Torí pé ìwọ nìkan ló yẹ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ láyé wa,
Babe, babe, are you okay?
àwa kò lẹ́lòmíràn bí kò ṣe rẹ̀.
Kí ló ṣe? Babes. Babe, let me get you. Babe.
Ohun tó pamọ́ lójú ọmọ ènìyàn kedere máa ní lójú rẹ̀.
Mom!
Tẹ́wọ́ ni mo bá là, mímọ mẹ́ni ó kọ́. Àtẹ́wọ́ ni mo bá là, mímọ mẹ́ni ó kọ́.
Stop it! Stop it! Kókó, kókó, wúkọ́ ni, wọ́n wúkọ́ ni. Ah! Kí ló ṣe? Ó kọ́ bẹ̀rẹ̀ sí máa wúkọ́ lójú oorun wọn. Ó wúkọ́ ó wúkọ́ bá mo sùn, ó sùn ní wọ́n wúkọ́.
Kí ló ṣe pẹ̀lú ẹ̀?
Ah!
Ẹ́ yé!
Yẹmi! Yẹmi!
Jẹ gbèsè dà. Mo ti kú.
Daddy.
Níbí. Yé!
Kí ló ṣẹlẹ̀, Daddy? Daddy, what is it? Now, Daddy, talk.
Daddy, what? Daddy, what?
Daddy.
Hey!
Mommy, what is it?
She has passed on.
Mommy! Mommy! Yeah! Not again!
Ah, ìpínlẹ̀ àbíamọ, kí ni mo ṣe? Ah!
Daddy.
Ọlọ́run mi o. Kí la ṣe fẹ́ gbé kúrò nínú ilé yìí?
What is this?
Ṣó lù ú ni?
Ah! Wọ́n kò sùn ní. Ah! Ah!
Kí ló máa ṣe?
Ó ti dìyà jẹ́ o ládùúgbò. Kí ló ṣe fẹ́ ṣe ní ayé mi o?
What is happening to Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní òun kọ́ ni mo ṣe wá pè yín, ó ti tó.
Yé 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 yé. Yé! Ah! Kí la ṣe fẹ́ gbé kúrò nínú ilé yìí gangan? Yé!
Mo fi
Ọmọ ọlọ́mọ.
Daddy, she's dead.
She is.
Try and wake her up now.
Ah!
Má jẹ́ kí n fojú sunkún mọ́.
Try and wake her up.
Ẹkún ó ṣe jìnnà rere sílé mi.
Ó ṣe tí a bá ti tó pẹ̀lú ọ̀rẹ́ wa, tó bá máa ní ìdí nǹkan kan, à jẹ́ kó gbọ́ ṣùgbọ́n ó ṣe gan.
Ẹni táburú máa kàn tí ó kan ilé mi. Ẹni tí bàjẹ́ máa kàn tí ó kan ilé mi máa máa jẹ́ kó máa máa kàn wọ́n mọ́.
Yomola, do you want anything? Are you sure? Okay. If I need anything, ẹ jẹ́ kí n mọ̀ ṣẹ́gbọ́n.
Bàbá gbà mí o, àtẹ́wọ́ ni mo bá la, mẹ́ẹ̀mà mẹ́ni tó kọ́. Óyè ọ́, óyè ọ́, óyè ọ́, bàbá.
Ṣẹ́yìn wò mí ṣẹ́yìn náà ti rí ilé ayé mi báyìí sí. Ṣé ti rí gbèsè ilé ayé mi? Kí ni mo ṣe?
Bọ̀ má sọ̀rọ̀ báyìí náà. Àwọn ẹ̀ràn náà, nǹkan tó bá ti dé bẹ́ẹ̀, ó ti dé bá wa náà ni. Bọ̀ kí n má parọ́ fún ẹ. At this age ẹ, kò yẹ kó máa gbé under àwọn parent ẹ mọ́. Ó ti dàgbà kọjá level tó yẹ kó máa wà lọ́dọ̀ àwọn òbí ẹ. Ah!
Wálé, Wálé,
Kí ló ṣẹlẹ̀?
ṣebí tó bá tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ sọ, tá a bá ti ń sọ̀rọ̀, ṣé bí wàá dé gbẹnu ẹ dákẹ́? Ẹ ó ṣe jẹ́ pé gbogbo wọn máa sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ mi ló máa sọ, ẹ wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ní kò mọ̀, wọ́n máa sọ̀rọ̀ òkú mẹ́, ṣé ó jọra wọn ni? Èèyàn ń sọ nípa pé obìnrin ó ń kú tán bá ti wà pẹ̀lú òun nínú ilé, ìwọ ń sọ̀rọ̀ pé kí ló dé tó ń gbé lọ́dọ̀ àwọn parent ẹ̀, ṣé ọ̀rọ̀ olórí pípé ló ń sọ yẹn?
Ṣé ìdúró ṣe bí pé inú mi ń dùn kí mo gbé báyìí ni? Ṣé mo ti move kúrò báyìí tẹ́lẹ̀ tí ò bá ń ṣe kú ìta àkọ́kọ́? Daddy lọ ní kí n máa wá sí kí n bá bò mí báyìí. Kí n lè wà lọ́ndà care wọn. Now look at what is happening. It's the same thing over and over again.
But Yọ̀mọ́lá, dúró náà. Mi ò expect káwọn daddy àti mummy kọ́ máa wo ẹ̀ràn báyìí o. Mo expect kan ti wá nǹkan ṣe sọ́rọ̀ yìí náà.
They've done everything. My parents are not relenting, okay? Daddy ti lọ sí everywhere. Daddy ti pe doctor. Doctor ní kò sí ọkàn. Ó lè mọ ìyá tó bí mi lọ́mọ kò fàdúrà ṣeré, ó ti lọ everywhere. Àràárọ̀ ta ló ní pásítọ̀ wọn ìgbà tó ń ṣàdúrà fún wa. Ẹ́ ní mo tún fẹ́ ṣe.
Ọ̀rẹ́, sórí kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ tó lè le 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 ju òkúta lọ. Lẹ́yìn tí gbogbo nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́ fi dọ́gba gbọ́ àwọn èèyàn wo ní àgbọ̀tán Ní kí gbogbo wa máa gbàdúrà. Then tọ́lọ́run bá ti ń ṣe ọlá ẹ̀ báyìí, kí a má tún wá lọ fi nítorí nǹkan tó ṣe ká má tún lọ fi sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó máa gbọ́ tó máa ní kò dùn ẹ́ náà. Everybody wa náà ló ń dùn, àmọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe fọlọ́run. Ẹ ní sùúrù, ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí yìí, Ọlọ́run ò ní jẹ́ kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sí mọ́. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó dẹ̀ tún wé náà, gbogbo ibi tá a bá lè sáré dé la máa sáré lọ láti sìn, nítorí kí inú tiẹ̀ náà lè dùn. Ṣùgbọ́n ibi tí inú tiẹ̀ ò bá ti dùn, kí làwa fẹ́ máa rẹ́rìn fún? Kí ló máa pa wá lẹ́rìn? Ọ̀rẹ́, ní sùúrù, ṣùgbọ́n.
Ah, Ọlọ́run, tó bá jádánwò lélẹ́yìí, ó ti ń pọ̀ jù o. Àdánwò yìí ti ń pọ̀ jù o. Eh?
Ẹ máa gbọ́ sà. Take it easy, eh?
All right. Just put yourself together. I believe everything will be fine. Ṣùgbọ́n.
Daddy Rọ̀fọ́lá, ẹ máa pẹ̀lẹ́ o, ó ga o.
Ẹ ṣeun, ẹ ṣe àdúpẹ́.
Ṣé bó ṣe jẹ́ náà nìyẹn?
Ah, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ti bá wa gbogbo, ó ti yanjú ẹ̀. Ṣé rí, ìyàlẹ́nu ló jẹ́ Fèmí náà nígbà tí wọ́n láwọn ò ṣẹjọ́.
Ọpẹ́ ni.
Ah, ẹ wò, I felt so relieved. Ẹ rántí àwọn tàkọ́kọ́ táwọn yẹn ẹ mú ohun tán bá wa fà, táwọn eléyìí ní wẹ́rẹ́ báyìí tán dẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àwọn ìṣẹ́jọ́. Ọpẹ́ ni o, mo dúpẹ́ gan-an.
Olúwa ṣe, Olúwa ṣe. Nǹkan tá a compromise wọn yẹn ní ká wo bá ṣe máa ṣe.
But are you sure you giving them? Are you very sure?
Ah, wait, ṣé tèmi gan bá tiẹ̀ ṣerú lè rí bẹ́ẹ̀ tí mi ò bá mú ṣe, ṣé ìwọ gan á dẹ̀ máa wò mí ràn?
Ah, wọ́n ló jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀.
Ah, but láìpẹ́ láì jìnnà pàápàá.
Ọlọ́run kúkú máa ràn ẹ́ lọ́wọ́, náà máa fún ẹ ṣe because I don't understand.
Àmín.
It's just strange.
Ẹ̀gbọ́n ẹ̀ ńkọ́?
Wọ́n wà lókè, ó dẹ̀ ń kórè wọ́n díẹ̀. Pẹ̀lẹ́, ọba kó yé ronú lọ́ba. Alright, ma. Pẹ̀lẹ́, nọ́ọ̀sì ọmọdé, it is well. Ah, ẹ kú ìtọ́jú wọn. Àkókò jèrè wọn lágbára Ọlọ́run.
Àmín. Hello? Yes, kí ló ń ṣẹlẹ̀? Sọ̀rọ̀ mú láwọn àlejò. Really? Wow! Wọ́n ti sọ? Ẹ̀ lọ́sàn-án yìí. Irọ́ ni o. The Abuja contract. Pé kí wọ́n gba letter of award. Wow! Okay, o mọ kankan. Ẹ tí àwọn àlejò mi bá ti lọ, máa pè é padà so that wàá fún mi details dáadáa. Ṣé o ti gbọ́? Ah, my dear. Ṣó mọ owó tí à ń retí tí à ń wò pé wẹ̀ bóyá ó máa bọ́ sí i, kò ní bọ́ sí i, wọn náà ti san.
Ẹ ń gbà yẹn. Irọ́ ni, is that true?
Kékeré tún nìyẹn. Contract tó jẹ́ pé àwa tá à ń dùn l'Abuja a tó 15 wọn náà ti fún wa.
Ẹ ò sọ fún mi tí mò ń pray.
Ah, ọpẹ́ ni o, mo bá yín yọ̀ o.
Kí wàá múra Àbújá ló kù báyìí.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o. Ṣé àkàn organize kìíní ta fẹ́ fún ara bí yẹn?
No, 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 kékeré nìyẹn. Ah, ah.
Let me sort that out. I'm so happy.
Ẹ wo, mo bá yín yọ̀ gidi gan-an ni.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Kí n fọbọ́, kí n mop, ṣé house help ẹni mi ni? Am I your house help?
Can you see how you are shouting? Ṣo realize pé ọkọ ẹ̀ ló ń bá sọ̀rọ̀?
Jọ, òun ṣọkọ mi, òun ṣe ọkọ mi, mi ti introduce ẹ sáwọn òbí mi, so òun ṣọkọ mi, so hang ẹ síbẹ̀.
It's all right.
Ah, ọ̀rẹ́ mi ò ṣe, ó mọ̀ ọ́ rìn gan. Máa wo ó, Túnjí ní kémi máa fọṣọ, ó sọ mí di house help sílé.
Ẹ̀sùn kí ni big deal tó wà nínú yẹn pé kò fọṣọ nínú ilé? What's the big deal?
Kí n fọṣọ, kí n mop, kí n gbálẹ̀ fọkùnrin.
No, kí ló ń jẹ́ fọkùnrin ṣe bọ́kọ àfẹ́sọ́nà ẹ̀ ni?
Ó mà ṣe o.
Jọ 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 jọ, ṣé mo sọ fún ẹ pé ọkọ àfẹ́sọ́nà mi ni? Mi ti introduce ẹ sáwọn òbí mi.
Is that too much for you to do?
It's okay, Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Kò yẹ kúrò yìí, kò yẹ kí nǹkan báyìí kó máa dariwo láàárín ẹ̀yin méjì náà. Ah, you know he's a man, kò lè máa ṣe gbogbo ilé fún ẹ̀ náà. Ṣé òun lo respect kó máa dáná nínú ilé, kó máa tún lè ṣe, kó máa fọ abọ́ ni?
Ọ̀rọ̀ wo ni wọ́n gan sọ lẹ́nu? Máa dáná, máa fọṣọ. Please, I'm even tired of this relationship. So tó wáyé kó fẹ́ máa bá fọ aṣọ, ó fẹ́ máa bá dáná. Moving, mo yọ̀ǹda, máa fẹ́. I'm out of here.
Ṣé o mọ̀ nǹkan tó fọ́ ni? Àní kò lè so oúnjẹ ńlé. I take out eatery every day, every day of her life. Eatery, eatery, eatery. Mega chicken wọ́n ti mọ̀ ń bẹ̀.
Níyẹn Yọ̀mádé náà.
So,
Túnjí, it's okay, it's okay, it's okay, okay? She's my friend, I'll talk to her, okay?
Okay.
Bóyá ó ní nǹkan kan tó ń upset àbí wọ́n gan ṣe nǹkan tó bí nínú ni.
But ṣé òun sọ fún mi sí pé ó ti ń lọ nìyẹn? Yọ̀mádé, Yọ̀mádé ló ń lọ working out on me.
It's okay. It's okay, it's okay, it's okay.
Okay.
I'll talk to her.
No problem.
Yọ̀mádé.
Damn. Yọ̀mádé, èmi, we shall see.
Ah, Yomola, why you not eating?
Sorry. I'm not hungry, Dad.
Ọmọ ọkọ mi gan kàn máa ń fìfẹ́ bá mọ́ mi jẹ gbogbo àwọn nǹkan báyìí. Ilé wo ń tàn jẹ fún breakfast.
Yeah, whatever happened to spaghetti, rice, all that?
Ìwọ lè má dára ọ lẹ́nu ilé ṣá. How can you just say, oh, mọ nǹkan tí mo gbélé fún wọn tán? That's why your son is not eating.
Is it by force? Ah.
Oh, are you telling me you're not eating?
No, ma.
Okay.
We should be on diet, so.
Máa jẹun tí ọkọ mi. Wọn àti bàbá ẹ̀ wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ilé ìporí wọn ń gbá.
I don't know if he's watching his height.
Let them watch whatever.
If I were you, I'll mind my business. But why don't you eat some of my own bread so you can get fatter?
Yomade,
Oh my God. You're just like abusing me.
Yomade, eat your food.
I don't feel like eating anymore. But
Kí ló dé, kí ló ń ṣe àwọn ọmọ ẹ̀?
Because I said I wasn't eating, now she's going to say she's not eating.
Ẹbí wọ́n ló dọ́rọ̀ ọ̀lẹ̀.
Oh, she man copy everything about she buy.
Wọ́n ní Genesis gbogbo kìíní.
But
Ẹ má bínú ma.
What?
Next time, ìwọ náà máa fún wa ní better breakfast.
I want you to take me to the salon.
Nígbà tá a kéré.
Eh?
Ó ní kẹ́ gbé mi lọ ṣerun mi.
Ah.
My hair is rough. I want to make my hair.
What does that have to do with me?
You're my brother.
Of course.
Okay, ṣebí onímọ́tò tiẹ̀ kí wá ní mo fẹ́ gbé lọ fún.
Mọ́mí, kí ni big deal tí máa sọ fẹ́ gbọ́ mi kó gbé mi lọ ṣerun mi?
Kò sí big deal now. You need to take her there. Yeah. Bẹ́ẹ̀ni.
You know what? I think it's about time kó lọ wá boyfriend tí ó bá rí kẹ́ wá kan fún.
Oh!
Because báwo ni tèmi ṣe jẹ́ nínú kíní yìí sìn?
All right, all right. Ṣe rí nǹkan tó kọ́ bá fún mi ni pé Yọ̀mádé ṣe bí wọ́n ní mọ́tò tẹ́ kí ló ṣe mọ́tò ẹ̀.
Exactly.
Daddy, mo kàn fẹ́ kó gbé mi lọ ni mo ṣe mo kàn fi yọ̀ sí wọn lọ́rùn ni.
Kí ló dé tó o tiẹ̀ ní boyfriend náà? Eh? Tó bá ní boyfriend wo ni wọ́n á rí pé kẹ́nìkan máa gbé ẹ kiri.
Yọ̀mọ́lá.
Ó lè ti ní kó má tí wàá fi hàn wá lé.
Daddy, I don't have a boyfriend.
And she's proud.
Really?
Yes.
All right, Yomola, she's your sister. Ó yọ sí ẹ lọ́rùn ni. You know, today is weekend. So, ó kàn lè gbé ṣeré lọ. Today is weekend.
I have a boyfriend.
Kí wọ́n náà máa yọ̀, ṣùgbọ́n kó máa yọ̀.
But yeah, I'll take you.
Ẹ má kẹnu bọ ọmọ mi yẹn jọ torí ọbẹ̀ lọ́rùn ní kó lọ wọkọ̀.
Don't worry.
Kó pò Usman lẹ́nu géètì kò ṣe wedding fún un.
Àbí kó lọ fẹ́ Usman gangan.
Uh-uh. I'll get angry again, oh.
Yeah, sorry. I'll take you.
Then, Mama Adájọ́, èmi máa prefer rice.
Òkùnkùn tó ṣú borí ọkàn wa.
Sista mi ó ga o, ẹ kú jókòó, ẹ káàbọ̀. Kí lẹ wá fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu? Bóyá kí n pe ọmọ Bíọ́lá.
Ẹ Bídèmí, fi jíjẹ mímu sílẹ̀.
Kí n pè kó wá bá yín ra nǹkan.
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ ni mo bá wá.
Kí ló ṣẹlẹ̀ sáà mi?
Ọ̀rọ̀ tó ń dùn mí tó ṣe kókó ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ṣé kò sí problem pẹ̀lú ọkọ yín àbáwọn ọmọ yín?
Ọ̀rọ̀ ọkọ ẹ̀ gangan ló gbé mi wá. Yes.
Ṣé ìṣe pé lọ fún yàn lóyún?
Ọ̀rọ̀ oyún leléyìí. Ṣé o ò tiẹ̀ ṣàkíyèsí nǹkan tó ń ṣẹlẹ̀ látijọ́ yìí?
Bíi báwo?
Bídèmí.
Kí ni àǹtí mi?
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò yé ẹ rárá. Àwọn fiancé Yọ̀mọ́lá tó ń kú tó ń kú, ṣé kò tó rònú fún ẹ?
Bẹ́ẹ̀ni, àǹtí mi, nígbà tí ń ṣe ọmọ mi ló pa wọ́n.
Kì í ṣe ọmọ ẹ ló pa wọ́n. Ṣé o mọ̀ yìí pé èyí tó kú láìpẹ́ yìí tí nítorí pé wọn ò fẹ́ bá yín ṣẹjọ́, wọn ò fẹ́ bá yín ṣẹjọ́ ni. Kì Tí máa sọ fún ẹ nǹkan tó ń ṣẹlẹ̀, ọkọ ẹ gangan ló ń lò wọ́n.
Àǹtí mi.
Yes. Wo oníjọ́kìlẹ̀ àná nígbà tí alákọ̀ọ́kọ́ kú, ọmọ ilé ibi tẹ́ ń gbé tẹ́lẹ̀, ìyẹn kú tán, ẹ kó lọ sílé tuntun, ẹ tún délé tuntun, kò pẹ́ kò jìnnà, ìmíì tún kú. Ó ti ẹ̀rọ orí ẹ̀ wò ná.
Àǹtí mi.
Yes.
Ṣẹ́rí tó bá jẹ́ ará àta ló sọ nǹkan tẹ́ sọ yìí, kò ní fi ara rí lọ́nù bíbá yìí. Mo wá díjú mi, mo lajú mi. Kẹ parẹ́ ń bí. Lémi tèmi ń kówó fún yín.
Ìyẹn mi.
Tẹ́yìn wọṣọ ní stone, tẹ́yìn ṣe oríṣiríṣi tí mò ń tọ́jú yín. Ẹ wá ní bọ̀bọ̀ yẹn, ẹ wá ní òun ló ń pa àwọn fiancé ọmọ mi jẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Bídèmí.
Ọkọ tèmi. Tẹ́yìn ná owó ẹ̀ jẹ.
Wo
Ṣẹ́rí tẹ bá délé tínú yín bá pòpọ̀ tẹ́yìn yàgbé olómi. Ọlọ́run ọba ń gbọ́, ẹlẹ́dẹ̀ẹ́ ló ń jẹ́ kẹ́ máa ṣe gbọ̀nsẹ̀.
ìyẹn mi.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, kẹ́ kó sì dìde kẹ́ máa lọ.
Wò ó, tọ̀rọ̀ korò, tó bá délé kó lọ tẹnu ẹ, kó lọ tọkọ ẹ lẹ́nu.
Jọ kọ́sítọ́mà wà lẹ́nu ọ̀nà.
Lọ tẹ́ lẹ́nu, mo mọ̀ pé ò ní gbọ́. Èmi á dẹ̀ pariwo síta.
Kí n lọ tẹ̀ lẹ́nu àbí kí n tẹ̀ nínú? Ẹ kó sì lọ, ẹ kó sì lọ.
Tẹ́ lẹ́nu, kó tẹ́ nínú, tẹ́ gbogbo ẹ̀. Ọkọ ẹ ló ń lò wọ́n.
Ara ló ń ta yín.
Owó òṣì lọkọ ẹ ní, owó òfò, owó ìranù, owó gbóná, owó gbóná.
Ara ló ń ta yín. Ìgbà tẹ́pẹ́ ẹ ti sọ́fà, ẹ ti fẹ́ ẹ kú. Ẹ ti sọ́fà, ẹ ti sọ́ lọrin. Orí yín ti yí. Ayé yín ò dẹ̀ ní. Ẹ máa jẹ́ pẹlẹbẹ ẹ̀yà. Ṣé mò ń gbápò ráìsì mo ní kàn gbé lọ fún yín? Ẹ fẹ́ kú pẹ̀lú ọkọ yín tó ń ṣe ṣùmẹ́kà. Ìyà ń jẹ yín. Welcome.
Mo mọ̀ bá tí mo ti ń pè ní. I've been calling you for over weeks now. Ó gbé call mi. Eh? Tí bá ṣe dáríjì mi now. In fact, gbà tí mo rí call ẹ̀ ń sìn, inú mi dùn gan. So, but ó yà mí lẹ́nu, ṣé àyà máa sọ̀rọ̀ nínú mọ́tò mi?
Túnjí, ṣórí, kó má dàbí ẹni pé ìwà mi ò dáa ni mo ṣe wà bẹ́ẹ̀. Nǹkan tí mo wá sọ fún ẹ̀sìn ni pé mi ì ṣe mọ́.
Yọ̀mádé, Yọ̀mádé, èmi, as in Túnjí ló ń bá sọ̀rọ̀, Yọ̀mádé.
Yes. Ó kúrò ní Túnjí, fi Da Costa sẹ́yìn ẹ̀.
No, ìjọ torí Ọlọ́run má ṣe báyìí náà. Ṣé okay, ó ń wo nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ ẹ ẹ mo ní mi ì ṣe mọ́.
No, babe, mo kàn á kàn fi ń ṣeré ni náà. Mo pé ó normal kọ́kọ́ àti ìyàwó kan máa ní gbólóhùn asọ̀. Yọ̀mádé jọ̀ọ́ náà, má worry, nípa oúnjẹ sísè, màá máa dáná fún ẹ. Yọ̀mádé jọ̀ọ́, I will be cooking for you, jọ̀ọ́. Yọ̀mádé, you know I love you.
Túnjí, I'm not doing anymore. Ó ti sú mi. Ah, ṣé dandan ni? Ah, èmi nìkan kọ́ lóbìnrin tó wà láyé.
Yọ̀mádé, please. But you know I love you. Yọ̀mádé jọ̀ọ́ náà.
Love. Love ni kí n máa bẹ fọṣọ, kí n máa bẹ pọnmi, kí n máa gbálẹ̀. Yọ̀mádé o, Yọ̀mádé o, Yọ̀mádé o, Yọ̀mádé, come on, come on, come and kiss me. Yọ̀mádé, come and hug me. Kí ló dé?
I promise you kò ní ṣẹlẹ̀ mọ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, Yọ̀mádé.
Yọ̀mádé, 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 ó fẹ́ pa Yọ̀mádé jọ nítorí Ọlọ́run. Kọ́ máa lọ. Get out of my car. Túnjí, get out of my car.
Yọ̀mádé, please.
Bọ́ọ̀lù ẹnu mọ́tò mi, Túnjí. Kúrò ní mọ́tò mi, I'm not shouting. O tí mi shout. Kúrò ní mọ́tò mi.
Yọ̀mádé jọ̀ọ́ náà.
Má jẹ́ kí n embarrass ẹ̀ náà, mo dé ohùn rẹ̀ lẹ́nu mo fi ń bẹ̀ sọ̀rọ̀. Palẹ̀kùn mi dé.
Daddy Yomola. Daddy Yomola.
Mo ń dẹ́ lóhùn.
Is this how we're going to cross our fingers and watch this continue to happen in this family? Ṣorí jẹ́ ń sọ fún ẹ, ẹ̀kíní kẹ̀bẹ̀, ẹ̀kejì kẹ̀bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta wọn máa sọ pé àjẹjẹ tán ni. You understand? Now, fiancé ọmọ kú lálákòókò, ó kú lẹ́lẹ́ǹkejì, ẹlẹ́ǹkẹta, and you're just seated. Ó tiẹ̀ wò pé bóyá ká jáde o, ká lọ ṣáájú o, ká, I mean, ká wá nǹkan ṣe sí.
My dear, honestly, nǹkan tó sọ yìí dùn mí gan. Because lálàkọ́kọ́, báwo ni inú mi ṣe máa dùn wípé àwọn àfẹ́sọ́nà ọmọ mi, ìyàwó àfẹ́sọ́nà ọmọ mi, wọ́n ń kú? Mo dẹ̀ máa jókòó tẹ́tẹ́rẹ́ and I will not do anything. Number one, ó mọ̀ mí pé àwẹ̀ àtàdúrà lèmi máa ń kojú ohun gbogbo.
It's okay.
And irú ohun tó ṣẹlẹ̀ yìí yàtọ̀ sí pé kémi pẹ̀lú ẹ̀ ká tẹra mọ́ àdúrà àti àwẹ̀ kó ohun gbogbo lè fi stop. I mean, èmi ò rí nǹkan míì jù yẹn lọ. Because
You can just see me looking at your mouth like you can fast.
6:30 ò gbọ́dọ̀ lù wá tí máa bínú tó bá gbọ́ saint pé wọ́n ń so oúnjẹ nínú kitchen. And now you're opening your mouth to tell me that àwẹ̀ àtàdúrà.
Ìyẹn tí mi ò bá gbàwẹ̀, tí n bá gbàwẹ̀ tí mo fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀, mo lè gba bíríbírí ọjọ́ 3. No, I mean, that's a fact. Sórí ọ̀rọ̀ tó tún sọ lórí ọ̀rọ̀ pé ẹ jáde láti gbà tí mi pẹ̀lú ẹ ti fẹ́ra, orí kémi tójú bọ̀ lérí, orí kí n máa káàkiri lórí ìṣòro kan àbí mi, èmi ò ní ṣe, àmì ò advise ẹ láti ṣe.
Kò ń ṣẹjọ́ ẹ̀. Ṣé o rò pé gbogbo nǹkan tó ní, o rò pé power ẹ̀ ló fi ni? Mò ń tojú bọlé kiri lórí ọ̀rọ̀ ẹ, lórí ọ̀rọ̀ ọmọ ni mò ń tojú bọlé kiri pé kí gbogbo nǹkan lè máa dùn, kó lè máa dán fún wa. Ẹlẹ́wọ̀n ni ẹ ò mẹ́ni tó ń gbẹ̀bẹ̀ fún ẹ̀ ń tà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, that's why you can open your mouth and start telling me that èmi ń ṣojú bọlé, mò ń ṣe gbá.
Ah, it's okay, kò sí wàhálà, continue láti máa tójú bọlé. Tí wọ́n bá gbé nǹkan lé ẹ lọ́wọ́ ń bẹ̀, èmi ò ní bẹ́ẹ̀ ràn, ṣùgbọ́n
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kán gbé nǹkan kan lé mi lọ́wọ́.
it's okay.
Tó rà wí tán aṣọ ọmọ tó sọnù yàrá tó sọ fún mi pé ìwọ fẹ́ gbọ́mọ lọ́ọ̀lù òyìnbó, rí pọ̀ dájú ni ẹ, ọ̀dájú ni ẹ nà tó bá kí n ṣọ̀dájú, yes, ó ṣe máa sọ orú nǹkan bẹ́ẹ̀ fún mi nínú ilé.
Wait, tí n bá tiẹ̀ rò bẹ́ẹ̀, tí n bá rò bẹ́ẹ̀ wípé okay, kí Yọ̀mọ́lá kí n jẹ́ kó travel out, ṣé bí mò ń rò wípé okay, àmọ́ nǹkan tó ń fa nǹkan yẹn ń bí, tó bá dọ̀hún ó ṣeé ṣe kí nǹkan yẹn yí padà.
Ṣé o mọ̀ pé Amẹ́ríkà tó fẹ́ gbọ́mọ lọ, tí fiancé ẹ̀yọ kan bá kú lẹ́nìí, ó ní iye ọdún tó máa wọ̀n ẹ̀wọ̀n ẹ̀ fún, tí mi bá tún kú lọ́la, ṣo fẹ́ kọ́ ọmọ ẹ̀ ṣe o fẹ́ kọ́ o fẹ́ kọ́?
Láì ṣe pé òun ló ń pa wọ́n. Ṣé Amẹ́ríkà ò ní investigate wọ́n á wọn ò ní rí pé nǹkan ló ń pa wọ́n, àti wípé àwọn fiancé ọmọ mi ò tiẹ̀ ní kú tó bá lọ sí Amẹ́ríkà.
Àmì Ọlọ́run ní jẹ́ bọ̀tọ́ bí lọ́mọ mi máa wà.
Tá a bá wá ní kó má lọ, tàbí wọ́n advice nísìnyí pé kó má lọ, jẹ́ ká tẹra má dúrà mí. Whether in America or here, kò ní kú mọ́.
Àmì.
Àdúrà ní kókó.
Àmì o, èmi ò dẹ̀ ní rí mi ní rí nǹkan kan bíi tí mò ń tojú bọ̀ o. Nígbà tí mi bá ti ṣàìdá fún yàn, mo lọ ṣáájú ara mi, mo lọ tọ́jú ọmọ mi, mo lọ tọ́jú ẹ, mo lọ tọ́jú ìdílé mi kó má bàa bàjẹ́. Nígbà tí ṣe pé mo ṣe mo mórí èèyàn kan dání lọ́bẹ̀ tí mo lọ fi gán ṣe ni.
Tó bá ti gbé nǹkan kan lé ẹ lọ́wọ́.
Ẹ kò ṣàkíyèsí ni o. Ìka gidi ilẹ̀ ẹ̀ ń ṣe fún mi, ẹ̀dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni. Ah, ṣé bó ṣe máa wò mí ràn lélẹ̀ ni?
See, Báyọ̀, how many times ló fẹ́ kí n sọ fún ẹ pé mi ìnáwó nu kínní yìí? Ọlọ́run dẹ̀ ṣeun fún mi wà ń bí Yọ̀mádé lélẹ̀, ṣé ẹ̀rù ń bà ẹ́ láti bá Yọ̀mádé sọ̀rọ̀ ni? Eléyìí tó bá dẹ̀kú fún mi máa bẹ́ẹ̀ parí ẹ̀.
Má sọ bẹ́ẹ̀, ìwọ náà mọ bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe rí. Fún nẹ́ẹ̀nẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, ṣé mo safe?
Fún nẹ́ẹ̀nẹ̀.
Ṣé mo safe?
Àwọn safe pa, àwọn safe gidi. Fún mi ò ní problem. Àbọ̀ ó mọ nǹkan tó wà nílẹ̀, ó mọ ọ̀rọ̀ tá jọ ń sọ. Ọ̀rọ̀ ìfẹ́ yìí náà ni. You know when a man is in love. Ah, Ọlọ́run bá.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣì wà lórí ọ̀rọ̀ yìí náà ni? Ṣé ẹ ṣì ní interest ni?
Ṣé mo sì ní kí ni? Ah, tí ìbá ní interest, ó yẹ kẹ́ pa mí ni. Hello, hello. Tẹ bá gbọ́ pé mo yọwọ́ kúrò ńbẹ̀, ó yẹ kẹ́ lù mí. Ah, ṣé inú yín máa dùn pé mo kúrò ńbẹ̀? No na yan lè ríru beauty báyìí kó lóun kúrò ńbẹ̀ náà.
Ṣé ó le tó yẹn ni?
Kò dá báyìí, ẹni tó mọ ni ló ń ṣe ni, ẹ̀yin ọ̀rẹ́ mi. Báyọ̀.
Ẹ wò, ẹ wò, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò le. Ọlọ́run ṣe pé ẹni tó lọ́rọ̀ gangan ó wà lórí ìjókòó. So ẹ fi ẹnu ara yín báyìí kẹ́ fi bá a sọ̀rọ̀. Ṣé bí ẹ̀yin méjì in fact network yín gan tún súnmọ́ra yín. Ó yẹ kẹ́ ti máa connect pọ̀ báyìí ẹ bá a sọ̀rọ̀.
Èmi ò like ẹ. Ìwọ náà mọ bí gbogbo kinní ṣe bó ṣe ti rí láti ilẹ̀, you know what's up now. Torí ẹ̀ mo yẹ ní kí kọ́kọ́ dalẹ̀ kẹ́ gbọ́ so that everybody máa lè ṣe kinní, everybody máa fẹnu sí.
Àti gbọ́ ò, ó yẹ ẹ dálẹ̀.
Ó yá.
Yamade.
Kí ló ṣe? Kí ni rádaràda? Kí ló dé? Kí ló dé tó ń pe Yọ̀mádé? Kí ló ń yọ̀ lára ẹ̀? Kí ló ń dé? Jọ, má fi mi ṣe rehearsal o.
Ọ̀rẹ́ mi, calm down now.
Babes, mo ti fẹ́ máa lọ.
Kí ló ṣẹlẹ̀? Ó ti yá ń lọ nìyẹn.
Oru ẹ̀ mú mi.
Ẹ Yọ̀mádé, ó dé dúró kí fún mi dáná fún ẹ.
Mi ì jẹ mọ́. Mo rò pé máa jẹun lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ ni. Wọ́n mi jẹ mọ́.
It's okay, jẹ́ kí n sè.
Má bother.
Ó yà kó sìn àrùn gbà.
Dúró táwọn.
Ayé màmá lé, olè, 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 olè.
Babes.
Ṣe rí nsìn? No, no, ṣó tán àbí kò tán?
Kí ló ṣẹlẹ̀?
No, mo kàn fẹ́ mọ̀ ni. No, fún mi plan work ni o. Mo mọ plan work ni. Ohun ẹ ti sọ, o ti ní pé ó ti sọ pé òun máa fi mí pa, o fẹ́ kó fún mi lẹ́la, ó dẹ̀ ti fún mi. Àbí? Ah, no problem.
Wo wo wo, ṣòro kò sí nǹkan tí mi fẹ́ ṣe. Èmi mà ti try best mi now. Ah, ìgbà tí ó ṣe pé bóyá mo fẹ́ kó sínú àbí mo fẹ́ force ẹ̀ kó ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ah, ìwọ náà kúrò lórí ẹ̀ náà, ó lóun ò ṣe.
Mi lè kúrò lórí ẹsẹ̀ ẹ̀. Ṣé ẹ rí nǹkan tó wà nílẹ̀ ni? Ẹrù yìí ó ti pọ̀jù fọmọdé yìí, kò lè dá gbé náà. Ah.
Jọ̀ṣọ́ jẹ́ mítà ni.
Mr. Carrier.
No, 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 no. Someone like me, you know it now. I have the capacity and the capability to carry, to manage that property. Property ni.
But kò complain para ń ròun bó ṣe ń di gbogbo ẹ̀.
Ara màmá ro. Ah, kò possible now.
Alábàáwí.
Ah, ara màmá ro. So someone like me, àmọ́ màmá manage. Màá mọ bí màá ṣe bu tèmi, màá mọ bí màá ṣe bu tọ̀la. Are you there?
Daddy.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir.
Ṣé o wá síta tó rí yín?
Ah, ọ̀rọ̀ àwọn ọmọ yìí náà ni.
Ọ̀rọ̀ wọn ò tí ì níyànjú náà ni.
Ah, kò tí ì yanjú o, kò tí ì yanjú o, Daddy. In fact, I'm not happy. Because ó kàn get worse ni.
Mo mọ tá a ṣe. Tẹ́rù bá kọlẹ̀ tó bá kọ òkè, ó níbi táwọn bàbá wa máa ń gbé ka. Fún mi lọ́wọ́ àlàáfíà ẹ̀.
Ṣé pé ẹ máa bá mi rí nǹkan ṣe sí?
Ọ̀yẹ̀là bá a fọmọ lójú àríran. Ọ̀yẹ̀là ó ṣẹ́ mi pẹ́lẹ́ńgẹ́ ọwọ́ mi ọ̀tún, ó rọ̀ mí gbẹ̀dẹ̀ ọwọ́ mi òsì. Abẹ̀bẹ̀ òjé ní mójú ọlọ́jà tutù nẹ́nẹ́nẹ́.
Kí ló dé tó ń kọjá yẹ? Ìgbà wo gan ló ṣe fún ọmọ ẹ kan ṣoṣo di? Ó tún ti bẹ̀rẹ̀. Ó ṣe jẹ́ káwọn aráabí máa lọ. Kó má dá sí nǹkan tí ó kàn ẹ́. Ó fẹ́ gbà wọ́n lẹ̀. Ó fẹ́ sọ pé wà láwa ń bẹ̀. Ó dá ọ. Sọ́ngbà yẹn kò fẹ̀mí ẹ̀ dì. Gbà wọ́n lẹ̀ kí wọ́n gbọ̀run lọ. Tó bá jẹ́ yẹn ló fẹ́. Ẹ́ kò ṣe tó bá pẹ́. Mo rí ẹ náà.
Daddy, ẹ sọ̀rọ̀ ni. Daddy. Mo pẹ́ fẹ́ sọ nǹkan ní ìgbà tẹ́lẹ̀ dákẹ́.
Arábìnrin, Ifá kan sọ̀rọ̀ ó fi tì. Ó ní ọká ṣe rúgúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná, ẹ̀ràn pẹ̀sẹ̀ ńlá fi mọ́ta nírọ̀gùn, tìjó tayọ̀ ńlá fi mú màrìwò wọ gbódù. Ọ̀rọ̀ rẹ ti lójútùú
Àmín sà, àmín.
àti rọ́nà àbáyọ.
Àmín, àmín sà.
Ó wá rí arábìnrin, ọ̀nà méjì la gbà fi ṣètùtù.
Okay sà.
Alákọ̀ọ́kọ́, n ó fún ọ lómi ayé. Ṣó wá rómi yìí? Tó bá gbé délé, ẹ lẹ̀ fún wọn gbogbo yàrá tí ń bá ń bẹ́nu ilé ọ̀hún pátápátá. Eléyìí ò ní ó lé àwọn àǹjọ̀nú tó wà ńbẹ̀ bọ́ta. Bàbá ṣe léyìí tán, á wá padà, á wá gbé ẹbọ kàǹkà, ẹbọ kàǹkà tí ń kagún láyà. Àwọn là wá ṣe. Bàbá wa ti ṣe léyìí tán, ẹbọ ti fín, ẹbọ ti dà, ẹbọ ti dòde ọ̀run kẹ́dẹ́rẹ́ nìyẹn. Ìgbà náà ni ò séwu mọ́. Ọ̀rọ̀ ikú àkúfà, ọkọ ń kú mọ́ni lórí, aya ń kú mọ́ni lórí, gbogbo ẹ ti dohun gbàgbé ńgbà náà.
Daddy, ẹ dẹ̀ sure pé gbogbo ẹ máa end?
Ah ah, èmi náà yóò kiri òsà, mo sọ̀rọ̀ fún ọ, mo sògùn àìkú fún ọ, ò tí kú, ọ̀wá ní ọ̀jẹ̀, ò tí ì dọ́run náà ni. Fọkàn rẹ balẹ̀. Àmọ́ nísìn, wọ́n wá dìde, wọ́n lọ rè bọ́ gbómi ayé òun wá, tó gbé lọ́lé tó kọ́kọ́ lọ lò náà. Ẹ wọ́n bẹ́ẹ̀ kú.
Stop. Fi mi lẹ̀, kí ló ṣe náà? Máa gbà ẹ̀rọ.
Sórí bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Àgbáyé òṣì.
Mummy.
Ẹ tó ń torí ẹ̀gbàwẹ̀ tó tẹ̀ bàràpàtà síwájú yín tó ń jọ̀sán.
Níbi tí wọ́n gbé lúgọ síṣẹ́, tí wọ́n ń
You guys don't even have anything thinking.
Ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ máa báwẹ̀ ọmọ yín ló ń disturb mi.
Ẹ má dáhùn, àwọn ló ń disturb mi o.
Bá gbá ẹ.
Is it not you?
Níbi tí wọ́n gbé farapamọ́ sí,
The both of you, I'm just tired. Ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe.
How are you, Mom?
Ẹ kú lẹ́jàre ọkọ mi.
tí wọ́n ń dàkóró sínú oyin.
Èwo lélẹ̀?
Mommy, what is this?
Níbi tí wọ́n gbé lúgọ sí,
Béèrè lọ́wọ́ mi tó yìí. Ọlọ́run bá lè jẹ́ kó dáa fún èèyàn ọmọ rẹ̀ ṣe ń ṣe wọ́n.
tí wọ́n fi ìbànújẹ́ sínú ayọ̀.
Gbogbo ẹ̀yin alágbára tí ò dáa. Ẹ máa jáde.
It's not even raining outside. Ẹ kàn ẹ wá jẹ́ kó máa rain nínú ilé.
Bàbá wá wọn lọ,
A ní sẹ́ sórí ìwọ ọmọ yìí. Torí ìtìyẹ gangan ni mo ṣe ń ṣe.
lọ́rẹ́ túmọ̀ wọn ká,
Oh,
Ó lè kó bá mi o. Ẹ lè sọ mí di oníbànújẹ́ ìyá.
ọ̀run wá wọn lọ,
Mo
superstition.
Mommy, ah, wàhálà yín pọ̀.
ṣaláàbò lórí àwọn ọmọ. Super ni. That's how you always say it.
lọ́rẹ́ bàmọ̀ wọn jẹ́.
A superstition, superstition, superstition. Every time.
Torí pé mọ̀jẹ̀sẹ̀ ní wá, àwa ò
I don't understand you.
You understand yourself.
mọ́lé olódì wa.
I'm telling you, Mommy is always like this.
Don't worry. You will understand.
Níbi tí wọ́n gbé lúgọ sí,
You will understand what
In my face?
tí wọ́n ń tàpá sínú
Yeah.
Mommy, don't do that now,
ìmọ̀lẹ̀,
Are you baptizing us?
Mommy. Ah.
lọ́rẹ́ dá
Is your room open?
Why?
èdè wọn rú.
I don't even have to ask you.
Mommy, don't go to my room, oh.
Omijé ń bẹ lọ́kàn mi, ọkàn mi ṣàárẹ̀ o. Yeah.
See, Mommy, now. It's all your fault.
Mo ní bomijé ń bẹ lójú mi.
Where are you going? Why?
I can't go to
Àárẹ̀ ń ṣọkàn mi.
Lọ fi ṣe ẹni fi mí lẹ̀.
I've done what I have to do.
Níbi wọ́n gbé lúgọ sí, tí wọ́n ń tàpá sínú ìmọ̀lẹ̀.
Now, peace, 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 peace upon my children, peace in my home,
Èdùmàrè
Amen.
peace in everything we do in this
lọ́rẹ́
Well, I'm thirsty.
house.
dààmú wọn rú.
Mari, Mari, son.
Dákun lọ́ọ̀rẹ́ bàmọ́ jẹ́.
Of course I do. I love you. All right. My best later. Okay. Mwah. All right, baby. What's up?
Yomola, we start.
Yeah. Oh, my girlfriend now.
Girlfriend.
Yeah.
Ha. Yomola, ó bẹ̀rù orí ẹ̀. Ah, tó bá tiẹ̀ bẹ̀rù orí ẹ̀, wọ́n ọmọ ọlọ́mọ, ó máa rò pé bí à ń fa ọmọ ẹ̀ ń ṣe nǹkan ní náà.
What do you mean?
Obìnrin kìíní kú, kejì kú, kẹta kú, so many girls ló ti kú.
Ẹ̀ ṣọ́ ní pé mi mò ń pa wọ́n ni. Ṣe natural cause, natural death ni. So nítorí pé nìkan kú sísẹ́ kí n má ní girlfriend mọ́ ni, kí n má marry mọ́ ni. What are you talking about?
You shouldn't even look at girls again.
Ah.
Ha!
Are you alright?
I'm fine. I'm just confused.
Confused about what? This is my situation, not yours. Kí ni nǹkan tó ń ṣe?
Because I'm your sister. Àbúrò ẹni mi. I'm your sister for crying out loud.
Okay, enough. O ò ní right kankan láti sọ fún mi nǹkan tí màá ṣe pẹ̀lú obìnrin àbí girl man ní girlfriend mi ní green girlfriend. And let this be the last time tí wọ́n bá mi sọ̀rọ̀ báyìí. Mi kì í ṣẹgbẹ́ o.
O kì í ṣẹgbẹ́ mi. Ìsín ló ṣe máa jà pé o kì í ṣẹgbẹ́ mi àbí? But let me just tell you, gbogbo àwọn girls tó ń kó kiri yẹn, sọ fún wọn lọ́wọ́ ọ̀nà kó lé wọn dànù. Lọ lé wọn dànù cause kò yẹ kó tiẹ̀ kóbìnrin kankan wá sínú ilé. Má tiẹ̀ gbóbìnrin wa mọ́. Yomola, don't bring any girl. Má gbóbìnrin wálé yìí now. Ha! Wo tó bá ṣọ rẹ̀, máa fẹjọ́ ẹ̀sùn daddy ni.
Ah.
Máa tiẹ̀ tún sọ fún mummy gan. Ah!
Wá o bàbá,
Ṣé yóò gbó tí ń ya wèrè ṣá?
tàn mọ́lẹ̀ sí
Ah. Is this girl insane?
òkùnkùn tó ṣú borí ọkàn wa.
Kí ó dìgbà táwọn parents ẹ̀ náà bá dé.
Wá tàn mọ́lẹ̀ sí.
Ah, little sis. How are you? Huh?
I'm fine.
How are you?
Wá o,
Who is she?
This is my younger sister.
wá o,
Who is she?
Omola, my girlfriend. What's in when the living room now?
wá.
I can introduce her already. I didn't even know you were here. Huh?
Your girlfriend.
Yeah, my girlfriend. What are you doing in my room, by the way?
So, this is not my first time of coming to your room, so why are you asking me now?
Oh, Mabino. Anyway, I have a visitor, so you can excuse me.
I'm still snapping.
Baji, àbúrò mi ni. Right? Okay, what's not don't sing. Excuse us so I can spend some time with my girlfriend.
You can't bring her to your room. You can't bring her to your room.
Sure, okay.
Ẹ̀gbọ́n mi, báwo lè máa gbé kíní wá sílé now?
No, what?
Look at her. She's not even pretty.
Hey! That's disrespectful. Ah. Oh, gbọ́n tí mo sọ pé your girlfriend me. Get out of my room. Out.
I can go.
Magic and Binu say help. What is wrong with you?
Why would you even bring her in the first place?
Come on, get out of my room.
Mommy.
Madam, she's spoiled. Bí máa ṣe nìyẹn. How are you? Should I get you something to drink?
No, I'm okay for
Yes, I will. I will. Wait for me. Then you walk follow up.
Ṣé báyìí máa máa wo bọ̀bọ́ yìí níran ni? No, nǹkan tí mò ń sọ ni pé ṣé báyìí máa máa wo Yọ̀mọ́lá níran rẹ̀?
Wo, èmi ń tèmi o, mi sure pé mo ní solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn o.
Ẹ wò, kí n má parọ́ fún yín, bí mi gan ṣe wà, mi ì mọ nǹkan tí mo lè sọ ń parọ́ yìí. Ẹ náà.
Ẹ ṣe máa sọ pé ẹ mọ nǹkan tẹ́ lè sọ ń pa ẹ̀, ṣé máa máa wòran ni? Gbogbo ilẹ̀ mọ̀pọ̀ rẹ̀ wá ní náà, á lè wòran bẹ́ẹ̀.
Ẹ ṣe mọ nǹkan tó ṣe ni pé mo gbọ́ nǹkan kan o.
Kí lẹ tún gbọ́ o, Mr. Aláwìyé?
Òun yé gbọ́gbọ̀kúgbọ̀ ń titi ẹ̀, kí ni nǹkan tó o tún gbọ́?
Ẹ wò, nǹkan tó mo gbọ́ ẹ, authentic ni o.
Authentic kọ́, mú ìwà Adémọ́lá ni wọ́n bọ̀bọ̀ ìsọ nǹkan tó bá gbọ́ tó fẹ́ sọ fún wa jàre. Ah, wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ gidi, wa máa sọ nǹkan mi.
Ẹ ṣe fẹ́ gbọ́, mo gbọ́ pé ọ̀rẹ́ wa jábọ́ lẹ́yìn màmá ẹ̀ ni.
Ayé o!
Wà kékeré.
Yé! Ibo sí o! Ah, ó lè sọ yín jáde lẹ́nu. Ìwọ lè sọ yín jáde lẹ́nu pé ọ̀rẹ́ títí wá jábọ́ lẹ́yìn yẹ. Yọ tó bá gbọ́, ojú wo ló fẹ́ kó máa fi wẹ̀? Irú ọgbọ́n nǹkan tó ń sọ ni.
Ó possible o. Bẹ́ẹ̀ ni, ó possible o. Ah, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò jọra wọn ni? Ó di obìnrin mẹ́rin tó ti kú mọ́ rẹ̀ wá lórí, ṣé kò jọra wọn báyìí?
Ẹ mẹ́rin tó ṣe wá ní nǹkan tí mo ti ẹ̀ gbọ́ nínú ìtàn Yorùbá ni wípé tí ọmọ ọkùnrin bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ nígbà tó wà kékeré, obìnrin mẹ́sàn-án ló máa kú wọn lábẹ́.
Exactly.
Pé o máa stop.
Yes.
Mẹ́rin dẹ̀ ti lọ sí ó yìí kú bí abi márùn.
Èmi gan ti gbọ́ exactly, mo ti gbọ́ nǹkan tó sọ yẹn, mo ti gbọ́ rí.
Obìnrin mẹ́sàn-án máa kú lórí ẹ̀. Ẹ kí ni solution? Kí la máa ṣe? Aṣá ni máa wòran kóbìnrin mẹ́sàn-án fi kú mọ́ lórí. Kí la fẹ́ ṣe?
Ẹ ah, solution tèmi kọ́ rí pé wà bẹ́ẹ̀ ni wípé wọ́n ní màmá ẹ̀, ó di pàtó bá rìn wò ọjà kó tó di pé ó máa stop. Tó bá dẹ̀ ti lè rìn wò ọjà, bí a kó máa bá a lọ bẹ́ẹ̀ tó máa fi pé mẹ́sàn-án. Ló tó ń fojú burúkú wò mí báyìí.
Gbọ́ sọ nǹkan, dá sí nǹkan tó sọ.
Èmi ò mọ̀ ń pa yẹn o, ọ̀rọ̀ àárín òwò ọjà yẹn kò yé mi, but nǹkan tèmi ò bá tiẹ̀ suggest ni pé ká pè, ká bá sọ, kó lọ béèrè lọ́wọ́ ìyá ẹ̀ bóyá tòótọ́ ló jábọ́ tàbí kò jábọ́ lẹ́yìn ìyá ẹ̀.
Bóyá kẹ́yìn méjèèjì pé.
Yéé, ibi tó bá yẹ kí n ti bọ́gbọ́n, tí n bá bọ́gbọ́n bí ó máa ń dùn mí o. Ṣó yẹ kí irú ọ̀rọ̀ yẹn jábọ́ lẹ́nu wọ náà? Ẹ́ mo ti ẹ̀rù pé nǹkan gidi ló fẹ́ sọ nígbà tó fẹ́ sọ̀rọ̀, wọ́n á sọ pé káwa pè ká sọ fún pé ó jábọ́ lẹ́yìn yẹ o, kí yẹ ẹ jó níwòwò lọ sínú ọjà o.
Irọ́ o, èmi kọ́ ni mo sọ̀rọ̀ ìhòhò, òun ló sọ̀rọ̀ ìhòhò.
Èmi kọ́ mo sọ, Yorùbá ló sọ bẹ́ẹ̀.
Nígbà tó ń sọ yẹn, ṣó yẹ kí wọ́n sọ?
Ọ̀tọ̀ ní nǹkan tèmi sọ.
Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ kọ́, ìjọra ni.
Ṣé nǹkan tí mo sọ ṣé kò dáa ni?
Ó dáa, ó dáa gan ni.
Ó tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni pé ẹ̀yin méjèèjì ẹjọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe máa deliver message yẹn fún ó ti yé yín.
Ok, wo ò sí mẹ́.
Ẹ, no, kò nídìí ká ọ̀rọ̀ pé mi mo mọ, èmi mo mọ bí ara ẹ̀ ṣe lè wà òkè, but ẹ̀yin náà bá ń deliver Ọ̀rẹ́ ti tèmi náà ni, but ẹ̀yin ẹ̀ kàn sọ fún pé báyìí báyìí ló ṣe máa.
Kò ń ṣọ̀rẹ́ títẹ mọ́. Wo ọ̀rẹ́.
Wow, Baba.
That's it.
Wá.
Pẹ̀lẹ́.
Ah,
what's up?
Bayo, bayo. Nene. Bayo, bayo. How you doing? Brother, kí ló ṣẹlẹ̀? Ah, ah, kí ló dé wọ́n sọ fún yín bọ́wọ́ yìí dùn.
Are you alright? Kí ló dé tó ń kí mi? Ṣé o fẹ́ pẹ́ mi sí mi lẹ́nu ni? Ah, ah, irú rádaràda wo nìyẹn? Mo sọ wípé kó má máa kí mi mọ́. Tó bá tẹ̀sí wá máa kí mi wá, ewu wá lẹ́nu òṣì tó ń gbé bọ̀ lẹ́nu tó ṣe fẹ́ kẹnu bọ̀ mí lẹ́nu ni. Sílì. Ṣé ká máa lọ? Àbẹ̀yìn fẹ́ dúró.
You slapped me. Do you know that?
So?
You slapped me. Do you know that? No, ó gbá mi létí, man. Kí ni reason tó fi máa ṣe nǹkan tó ṣe yẹn? I don't get it. Mo rí ẹ, mo kí everybody. I saw you, you were looking beautiful. Mo dẹ̀ wọ pé kí n kí ẹ, let me appreciate you. And I hugged you, mo peck. It wasn't even a kiss. Mi ò kiss ẹ. Ó dẹ̀ gbá mi létí.
Mo ti sọ fún ẹ pé kó má kí mi mọ́. Débi kó máa peck mi. Débi kó tiẹ̀ máa gbé ẹnu wá sẹ́gbẹ́ mi. Kí ló ṣẹlẹ̀? Ah ah. Kí Kí ló dé now?
Yomade, but you know you're educated, right?
So?
Kí ló bad ní pé I want to greet you and I peck you? Báwo ló ṣe máa gbá mi létí? Why would you slap me?
Leave me alone. Má dá sí mi mọ́. Ah, kí ló dé?
Báyọ̀, Báyọ̀, it's okay.
Tí ó gbá mi létí now, you saw that.
Ó fẹ́ gbà ṣó fẹ́ kẹnu bọ̀ mí lẹ́nu ni now.
Ó gbá mi létí, man. She slapped me. Ọmọbìnrin ò gbá mi létí rí now. You know this now. Ó gbá mi létí ni now.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Wo Yọ̀mádé, ẹjọ́ kì í jẹ́ ẹjọ́ ni ká má mọ̀ dá. Ìwà burúkú ló wò sí bọ̀bọ̀ yẹn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló le tó yìí? Kí ni nǹkan tí bọ̀bọ̀ yẹn gbé? Kí ni nǹkan tó jù fún padà? Ah, ọkùnrin gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ báyẹn, ó dé kú sosososo, ó dé lani 40 high níta gbangba. Ah, wọ́n take it easy o, wọ́n take it easy. Ah.
Fún mi, ṣó ti sọ̀rọ̀ tán?
Èmi ò ní sọ̀rọ̀ tán láé.
Ok, jẹ́ kí n wá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ. Ṣé o mọ̀ pé bọ̀bọ̀ ẹ̀ ń stalk mi ni? Everywhere ọmọ máa tẹ̀lé mi kiri. Kí ló ṣẹlẹ̀? Ọmọ pè mí láàárọ̀, pè mí lọ́sàn-án, pè mí lálẹ́. Ṣé mi nìkan ni?
Ah. Yọ̀mádé, ó tiẹ̀ ti wá ń yọ̀ gidi gan ni. Orúkọ ẹ̀ṣẹ̀ ń rú ẹ̀ sí ni. Ó stalk ẹ̀ kiri. Ṣé bí ìfẹ́ ló wà ń bẹ̀ tá fi ń bọ̀rọ̀ ẹ̀jẹ̀ kọ̀? Tí ilé oge tó gé jẹ náà, tí bọ̀bọ̀ yóò bá nífẹ̀ẹ́, tí yóò bá kó ẹ jẹ, tí yóò bá love ẹ, kò ní máa gbọ̀n tẹ̀lé ẹ kiri báyìí náà. Wọ́n tí ò ṣe pé wọ́n nìkan lobìnrin tó wà láyé.
That is my point. Èmi nìkan kọ́ lóbìnrin tó wà láyé, kó yé lé mi kiri, ẹ bá mi bẹ̀. Kí ló dé?
Ah, ok, jẹ́ ká tiẹ̀ mú yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé o mọ̀ pé bọ̀bọ̀ yẹn nìkan kọ́ ló embarrass? O embarrass èmi tí mo jọ rẹ̀, o tún embarrass Jídé boyfriend mi. At least wá tiẹ̀ ṣe consider èmi àbórí boyfriend mi náà pé òkè kò tiẹ̀ wọ láyẹn mọ́ lára náà. Ó dẹ̀ mọ̀ ipò ọ̀rẹ́ làwọn méjì. Ẹ́
Bá mi bẹ̀ Jídé, èmi ò ní bọ̀bọ̀ yẹn fẹ́.
Kémi bá wọ̀ bẹ̀ Jídé, ta ló máa wá bẹ̀ mí?
Má bẹ̀.
Ìwọ ṣé òkè ìwọ náà gbà tó ń bọ̀ láyé, kí ló dé tó di ẹrù tó tó ìdání? Ẹ́ kí ló ṣẹlẹ̀ tó di ẹrù tó tó ìdání?
Ṣó ló wá jẹ́ kó wá ló jẹ́ kó wá máa lé mi kiri.
Wo ọ̀rẹ́ mi, ṣe jẹ́ ìsìn tó fẹ́ kúlé lórí gangan nìyẹn o, wàláì tàláì. Ah, ẹrù inú ọ̀pọ̀, kí ló ṣẹlẹ̀? Aṣọ lẹ fi bò ó.
Fọ́ ni ilé jàre, sábà mi wọ̀ ní wọ̀ ní.
Aṣọ.
Ní gbogbo wa. Oh, hey, ọlọ́jà ayé ní gbogbo wa. Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀. Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀ o. Torí pé ọjà ní gbogbo àwa ná láyé. Fẹ́ni tó yẹ ọ̀run báyé. Ilé ayé yìí ọjà làwa ná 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 ná. Kàkìyà mi sí ìyá.
Bí mo ṣe tají nìyẹn, Pastor. And the worst part of it ni pé Rọ̀mọ́lá náà ló kọ́kọ́ pè mí láàárọ̀ yìí.
Ọlọ́run tóbi lọ́ba. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ti rí ewu ńlá lẹ jàbọ́ o? Bẹ́ẹ̀ ni, ewu ńlá ni. Ọ̀gọ̀rọ̀ èèyàn tí n tí ó ṣẹlẹ̀ sí yín lójú àlá tó ṣẹlẹ̀ sí, wọ́n fi ẹ̀mí wọn dé ni. Yes. Ṣé wàá rí igbá tẹ́lẹ̀ rí lójú àlá yẹn? Ká ló lọ fọ́ ni. N tá à sọ ìkọlà máa sọ. Ọ̀tá yín á ti bá lọ.
Ah! Pastor.
Àmọ́ a dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run ló ṣẹ́gun.
Pastor, what are we going to do? Because mo love Romola gan. I don't want to lose him. And he loves me too.
Ṣíṣe kù. Ṣé wàá rí, ẹ máa lọ gba àwẹ̀ funfun ọlọ́jọ́ 3.
Okay.
Yeah, ẹ máa gba àwẹ̀ funfun ọlọ́jọ́ 3. Tí ẹ bá dẹ̀ ti ń gba àwẹ̀ yìí, Ẹ gbọ́dọ̀ fi ojú kan ẹ̀ tẹ̀ ń sọ yìí.
Ẹ má bínú sá, ẹ má bínú. Ẹni tí n bá ti ń gbàwẹ̀ yìí, tó bá pè mí gan kí n má gbé.
Rárá o.
Ká má ríra.
Ẹ gbọ́dọ̀ ríra. Mo pè yín, ẹ má gbé kọ́ọ̀lù wọn.
Ayé ní gbogbo wa.
Tó bá wá kan pé kẹ́ ríra sójú, ẹ kọ̀, kẹ́ kọ̀ jálẹ̀, kẹ́ má fojú kàn wọ́n.
Oh, hey, ọlọ́jà ayé ní gbogbo wa.
Tí ẹ máa fi parí tẹ̀ ń ṣe. Ìgbà yẹn lẹ máa tó mógun já.
Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀.
Ah.
Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀ o. Torí pé ọjà ní gbogbo àwa ná láyé. Fẹ́ni tó yẹ ọ̀run báyé. Ilé ayé yìí ọjà làwa ná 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 ná. Kàkìyà mi sí ìyá. Kèyí má kìkìkìkì náà sí ni a.
Pastor Samson, ọmọ Deborah, kí ló dé tí wọ́n gbéṣẹ́ fún ẹ tí ò ṣèwádìí ẹ dáadáa kó tó ló fẹ́ ṣe? Má dì mí lọ́wọ́. Tó bá dẹ̀ kọ̀ tó ní òní jáwọ́, ó máa fi ẹ̀mí ẹ̀ dì.
Orúkọ Jésù ni mo dúró lé. A sì rí nínú ìwé mímọ́ wípé gbogbo agbára tó wà láyé àti lọ́run láti fi fún Jésù, wípé gbogbo ẹni tó bá ti gbórúkọ Jésù kí orúnkún wọn wólẹ̀. Ó ti bà agbára yín jẹ́, kò sí ìtẹ́lẹ̀ fi mí ṣe, nítorí ẹni tó ń gbénú mi ó ju ẹni tó ń gbénú ayé lọ.
Samson, ìwọ tó gbàgbé ni. Ìwé mímọ́ sọ pé ẹ fi ti Késàrì fún Késàrì, kẹ́dẹ̀ fi tó ṣe tolúwa fún Olúwa. Tó bá kọ̀ tó lóòní jáwọ́, á jẹ́ pé ó ṣetán láti bá iṣẹ́ yìí lọ nìyẹn o.
Ọlọ́run o, ẹ̀yin lẹ pè mí kí n jẹ́ ìránṣẹ́ yín. Gbogbo ogun ayé ẹ bá mi sọ́dọ̀ fún. Èmi Samson, mo ti gba iṣẹ́ yìí ná, mo sì máa ṣe ní orúkọ Jésù. Gbogbo eékún tí ò fẹ́ ṣe títí Olúwa kó wọlẹ̀, gbogbo agbára yín ti dòfo, kò sí ní tẹ́lẹ̀ fi mí ṣe. Eléyìí ti di ṣíṣe ná, mo dẹ̀ máa ṣe ní orúkọ Jésù.
Ah, Chelsea máa ná Arsenal, ó dá mi lójú.
Onítẹ́tẹ́, ó tún ti bẹ̀rẹ̀. Chelsea máa na Arsenal.
Àwọn ti ṣọ́ọ̀jù.
Ṣé o mọ̀ pé bó ṣe lọ kó 50,000 sórí pé Barca máa win last week nìyẹn, tó jẹ́ tí 50,000 wọlẹ̀. Tẹ́tẹ́ ni kó máa ta kiri, ṣó gbọ́.
Kò ní mí. Iye ò ní mí nìyẹn.
Hey boys.
Ah, láfa ọ̀rẹ́.
Ọ̀gá.
Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Ọmọ òsì.
Olú tẹ̀sí.
Ẹ̀yin ọ̀rẹ́, ẹ̀dú, ibo là ń bá ilé ayé yìí lọ́nà? Ṣé mo pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yọ̀mọ́lá, ṣé mo pé nǹkan ńlá ni? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọmọlọ́lá tó tún sáré bí Yọ̀mọ́lá ṣe máa yọ kú nínú wàhálà tó rí, ṣé mo pé mọ́tò ti gbàdànù? Yes. Ṣe ní kò tiẹ̀ yé mi mọ́, kò yé mi mọ́. Mo kàn tí wàá ro mo ro títí mo wò pé ó dà pé ayé tán ló ń ṣe bọ̀bọ́ ìgangan ló ń ṣe o. Wọ́n á pe ọ̀rẹ́ mi ní ọ́fíìsì, mo á sọ fún pé jọ, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Nǹkan bẹ́ẹ̀ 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 máa ló máa ṣẹlẹ̀ sọmọkùnrin yìí. Òun ló wá jẹ́ kó yé mi pé òun máa fà kan rí. Ìgbà àfà yẹn gbóná gan, ipe tá a bá débẹ̀, òun mọ̀ pé gbogbo ọ̀rọ̀ Yọ̀mọ́lá ló máa níyànjú.
Ah, o ìgbésẹ̀ tó ti dá ló ti gbé yẹn. Ah, òótọ́ ni, ọ̀rẹ́ wa ni wọ́n dẹ̀ ní pé ìgbà ṣòro la máa ń mọ̀ rẹ̀.
Àbí?
A máa need láti pè nìyẹn o, tó bá dẹ̀ ti dọ̀la kí gbogbo wa kájọ lọ.
Ah, on the point.
Ẹ̀yin mélòó? Ẹ̀yin méjèèjì.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ó dà pé ẹ lẹ́mìí ara yín lò. Ó dà pé ẹ lẹ́mìí ara yín lò ẹ̀yin méjèèjì.
Kí ló
Kí ló tẹ ẹgbẹ́ ogun ológun lérí báyìí? Ẹgbẹ́ ogun ológun ẹgbẹ́ lórí. Sẹ́yìn wọ̀n pé dáàdi Yọ̀mọ́lá ẹ̀ mọ̀ fáwọn ló fi Yọ̀mọ́lá ṣe ájò owó ni.
Ah!
Kí ló wá yín lẹ́nu?
Wálé.
Ẹ Gbadé.
Wálé. Wálé lẹ́nu ẹ̀.
Wálé, ìwọ lè sọ̀rọ̀ nǹkan tó tó yẹn, o lè sọ jáde lẹ́nu ẹ pé bàbá Yọ̀mọ́lá ló lò fóògùn owó. Kò sọ̀rọ̀ ẹ mọ́ o, kárẹ́ ni bá rìn ló kú o. Ìwọ tó jẹ́ pé tí gbogbo ìbá ti dí ọ̀dọ̀ wa, ìwọ iná ló máa ń sáré sọ́tún sáré sọ́tún, tó máa ń béèrè owó lọ́wọ́ ẹ̀, tó máa ń fún ẹ lọ́wọ́. Kò sí ọjọ́ tí bọ̀bọ̀ ìtravel tí ò raṣọ bọ̀ wálé fún ẹ, tó jẹ́ pé wọn máa ẹ̀ṣọ̀kọ̀tọ̀ kan ló fẹ́ o, bàtà kan ló fẹ́ o, ẹ̀wù kan ló fẹ́ o, èyí tó wọ̀ sọ́run gòun ló rà fún ẹ.
Ṣé ẹsẹ̀ bèbí ṣé ẹsẹ̀ wà ní kéèyàn sọ tọrọ ni?
Gbẹ́nu ẹ sọ̀hún, ó tọ̀rọ̀ ní Jayé ń sọ. Yọ̀mọ́lá tó jẹ́ pé inú ilé tá à ń gbé yìí, òun ló ń sanwó ẹ̀. Kò dẹ̀ sígbà tá a rí i bóyá wá sínú ilé ni o àbá pàdé ẹ̀ nígboro tí kò kí ń fún wa lówó. Ìwọ yìí dẹ̀ ló máa ń fún lówó jù, kó máa fi ta tẹ́tẹ́ káàkiri ló mọ̀.
Ẹ̀yin lẹ mọ̀, èmi ṣáà ti sọ tèmi fún yín, tó bá wù yín kẹ́ gbọ́, bá wù yín kẹ́ má gbọ́, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀, ẹ̀yin lẹ mọ̀.
O lóòótọ́ ọ̀rọ̀ kankan tó ń sọ lẹ́nu o.
Mo ti gbọ́.
Time tó yẹ ká wà ń bẹ̀ fún bọ̀bọ̀ yẹn rè é, time tó yẹ ká dúró ti gẹ́gẹ́ bí ọ̀rẹ́ gidi òun rè. Time yẹn nìwọ náà tó wá ń sọ pé ẹnìkan wọ́n ní kinní kan, wọ́n ní bàbá ẹ̀ ló fi ṣògùn owó. Ìwọ náà bá wọn sọ̀sọ́kùsọ. Wò ó, bàbá ẹ̀ ò bá fi ṣògùn owó, ìyẹ́ ò bá a lò ó, kó jẹ́ pé àwọn náà bá yé ẹ̀jẹ̀. Gbogbo eré táwa bá mọ̀ pa lè sá ní ti ọ̀rẹ́ tọmọkùnrin yẹn máa fi yọ kúrò nínú àjàgà tó wà yẹn, òun làwọn máa sá tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe wá.
Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe wá.
Bẹ́ẹ̀ ni.
Ah, Wálé, ìwọ náà tiẹ̀ gbìyànjú kó tiẹ̀ jẹ́ ọ̀rẹ́ Yẹlé. Ẹ́ ah,
Wọ́n ló mọ̀.
Àdàbà lóhùn ọ̀dájú.
Ẹ ṣé.
ó dẹ̀ kì í ṣèyàn téèyàn bá rìn.
Àánú yóò ṣe mí. Mo ti gbọ́, ẹ ṣé.
Ọ̀dájú òṣì ó fi ṣògo, èmi kò lè dúró tì, ah náà lè dúró tì irú èèyàn báyìí.
Wálé, èmi wọlé lọ jàre.
Àánú yóò ṣe ẹ̀yin méjì, àánú yóò ṣe mí. Títí là ń sọ fún yín, à ń gbèrò mẹ́rin ẹ̀yin lọ́wọ́.
Mo lálàá máa ní. The same àlá tí mò ń lá yẹn náà ni. Pásítọ̀, ẹ gbà mí. Rọ̀mọ́lá fẹ́ pa mí. Ọlọ́run ló yọ mí.
Ẹ fara yín balẹ̀. Ìmọ́lẹ̀ ló máa borí òkùnkùn. Èmi náà wá yín lọ sí hospital ni. Wọ́n wá sọ fún mi pé wọ́n ti discharge yín. Ìdí nìyẹn tí mo fi wá wò yín lé.
Tòótọ́ ni wọ́n ti discharge mi. Mo ṣe wọlé náà báyìí ni.
Ẹ ṣàwọn sọ, kò sí wàhálà.
Ọmọlọ́lá.
Pásítọ̀,
Lọ́lá, kí ló ṣẹlẹ̀?
Pásítọ̀, Ọlá, go.
Ọmọlọ́lá, kí ló ṣe? Mo ti ń pe fóònù ẹ̀ náà, ò gbé fóònù ẹ̀, kí ni nǹkan tó ṣe?
Let him go, Pastor.
Ẹ take it easy. Ẹ take it. Ṣé arákùnrin tẹ́ ń sọ ni?
Rọ̀mọ́lá tí mo ń sọ lélẹ́yìí.
Kí ni mo ṣe?
Òun ló ń gbénú òkùnkùn tó ń tafà sí mọ́lẹ́lẹ́ ayé mi.
Ah.
Just go.
Ẹ ṣe sùúrù.
Lọ́lá, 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 what are you talking about? Me?
Ẹ ṣe sùúrù.
Mo ti pe fóònù ẹ̀ títí ò gbé. Mo rush wá síbi, kí ló ṣe é?
Ẹ take it easy. Ṣé ẹ ti rí gbogbo ohun tẹ́ ẹ rí yẹn? Irọ́ ni. Wọ́n ń gbé àwo ẹ̀wọ̀ náà ni. Àwọn ẹni bí ló ń ṣe tẹ́ ẹ rí yẹn. Arákùnrin,
Sir.
ogun tó wà ní ayé yín ó le gan-an. Tó fi jẹ́ wípé bí ẹ bá tètè wá nǹkan ṣe sí, there is a huge likelihood kí ó mú ẹ̀mí yín lọ.
Pastor,
Lọ́lá, Lọ́lá, jọ̀ọ́, relax, relax, jọ̀ọ́. Yes, sir. Yes, sir. Ṣé rí nǹkan tẹ́ ń sọ yìí, kò ń ṣì ní mi ló ti ń ṣẹlẹ̀ sí mi. Mo ti rìn lórí ọ̀rọ̀ ara mi náà, wọ́n sọ fún mi, wọ́n ní pé ó máa clear, ní pé in time ó máa clear. Nǹkan tó ń sọ fún mi nìyẹn, mi ì ṣe nǹkan kan fẹ́nìyàn kan.
Arákùnrin, wọ́n purọ́ tàn yín ni.
Ẹ́
Ọmọ aráyé ń ṣú yín lójú ni. Wọ́n mọ̀ọ́mọ̀ gbé yẹn fún yín kí ẹ lè mú ọkàn kúrò ní ogun tó wà ní ayé yín ni.
mo mi ì ṣe yan, mi ì ṣe nǹkan kan. Lọ́lá, mi ì ṣe nǹkan fẹ́nì kankan mi.
Ẹ wá, ẹ já gbàdúrà.
Lọ́lá, mi ì ṣe nǹkan kan, mi kọ́.
Ẹ kúnlẹ̀, ẹ já gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run alágbára, ẹ wá bá wa tan iná, kẹ́ tan ìmọ́lẹ̀ sí inú tó ṣókùnkùn sí wa.
Mi. Mi.
Ẹ tan ìmọ́lẹ̀ sí kí a lè rí tó wà ní òkùnkùn, kí a lè fún yín ní ọpẹ́ àti ògo ní ìgbẹ̀yìn lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ẹ dìde, ẹ jókòó.
Ṣé sà?
Ogun ti ṣẹ́.
Ìgbà mi torí Ọlọ́run.
Arákùnrin, àwọn òbí yín ńkọ́? Gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo agbára èṣù, gbogbo ẹ̀mí èṣù tó wà nílé yìí, lórúkọ Lórúkọ Jésù ẹ fọ́rọ̀.
Àmín Jésù.
Àmín lórúkọ Jésù ẹ fọ́rọ̀.
Àmín.
Ọlọ́jà ayé ní gbogbo wa.
Àní ẹ farabalẹ̀, mi ò ṣe nǹkan kan fún agbára Ọlọ́run ló ń fi ara ẹ̀ hàn nínú ẹ̀.
Báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló
Ẹ filẹ̀, ẹ má súnmọ́. Àní ẹ filẹ̀, ẹ má súnmọ́, ẹ jókòó yín.
Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀ o. Torí pé ọjà ní gbogbo àwa ná láyé. Ilé
Sọ́ọ̀tì! Mi ìdí alára dì mí lọ́wọ́. Orí tèmi ni mo wá wá o. Mi ìbá ti jà wá rárá o. Ó kò oṣù 2 péré tèmi àtòrí tèmi máa padà. Lòdì iṣẹ́ ní.
Gbọ́dọ̀ dákẹ́! Ó pa láṣẹ, kò parọ́rọ́. By the power of the Holy Spirit, pẹ̀lú gbogbo agbára tí Ọlọ́run Elédùmarè tó fi lé mi lọ́wọ́, Ọlọ́run ìpè tó pè mí, nítorí ẹni tó gbé inú mi ó ju ẹni tó gbé inú ayé lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní máa sọ gbogbo tinú ẹ, sọ ohun tí ó ṣẹlẹ̀, kẹ́ sọ bí gbogbo ẹ̀ bó ṣe ṣẹ̀ wá.
Ọ̀gágá tó dá gbogbo ẹ̀ sílẹ̀ rẹ̀. Bídèmí ló dá gbogbo ẹ̀ sílẹ̀.
Àkópàdé mi.
Tẹnu bá jẹ.
Ojú àti.
Ta ni ó kàn láti lọ lọ́jà wa?
Èmi ni o.
Omi rínú, ṣé bó ṣe ṣègbéyàwó pẹ̀lú Omídùn ni? O ò lè lọ o, o ní láti faramọ́yàwó ẹ̀ fúngbà díẹ̀.
Olórí, ipò ńlá ló wà níwájú mi yìí. Tí ìbá lọ, báwo ni mo ṣe fẹ́ débẹ̀?
Olórí, àtètè lọ òun là tètè bọ̀. Wákàtí mélòó lèèyàn fi ń lọ lèèyàn fi ń dé? Olórí, ẹ jẹ́ kí ọ̀rẹ́ mi Omírínú ẹ jẹ́ ó lọ.
Olórí, kí ó tó di pé àṣẹ gun nǹkan tí Omírínú sọ yìí, ẹ ṣe jẹ́ ká béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ bóyá inú ẹ̀ dùn sí kí ọkọ ẹ̀ kó lọ nájà yìí.
Ń gbọ́, omi dùn, ṣé inú ẹ dùn sí?
Olórí, èmi ò lè gbà kọ́kọ́ mi ó lọ. Mi ì faramọ́ rárá, a ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó ni.
Aya mi, jẹ́ kí n lọ, àtètè lọ, látètè bọ̀. Ọdún kan, wákàtí kan ní níbí.
Tó bá rí bẹ́ẹ̀, ọlá ipò tó fẹ́ dù yìí máa faramọ́. Àmọ́ o, má fojú mi sọ́nà o, tètè lọ kó tètè dé ni o. Wákàtí 3 péré ni mo fún ẹ o.
Ó dáná, níwọ̀n ìgbà tí Omídùn ti ní òun fún ọkọ ní wákàtí 3 láti lọ lò nílé ayé, àṣẹ ti gùn. Ní báyìí, Omírínú, o lè máa lọ sílé ayé, àmọ́ o gbọ́dọ̀ lò ju wákàtí 3 lọ.
Ní gbogbo
Àṣẹ gùn. Ó yá, ẹ gbé ìpèsè.
ayé ní gbogbo wa.
Ẹ jẹ́ ká
Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀. Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀ o. Torí pé ọjà ní gbogbo àwa ná láyé. Fẹ́ni tó yẹ ọ̀run báyé. Ilé ayé yìí ọjà làwa ná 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 ná.
Olórí, òní ló pé wákàtí 3 gbáko tómírínú lọlé ayé. Omi dùn sí ní ojoojúmọ́ ló ń ké o.
Olórí, ó mà dàbí ẹni pé Omírínú ò fẹ́ padà wá sí àárín wa níbí báyìí mọ́.
Olórí, dájúdájú Omírínú ò fẹ́ padà wá sáàrin wa mọ́ ni.
Olórí, àwọn èmi kẹ́ gbà mí láàyè kí n lọ sí ilé ayé kí n lọ mú Omírínú wá padà sáàrin wa.
Tó bá rí bẹ́ẹ̀, mo ṣetán láti tẹ̀lé ẹ lọ sí ilé ayé kí a jọ lọ mú Omírínú padà wá sí àárín wa.
Rárá, mi ò gbà.
Omi dùn.
Olórí.
Gbogbo nǹkan tí wọ́n sọ ni mo gbọ́. Àmọ́ ṣé o fẹ́ káwọn tó kù kọ́ lọ sílé ayé ni?
Olórí, wọn ò lè jíṣẹ́ ti tèmi bí mo ṣe máa jẹ fúnra mi. Ọkọ mi Omírínú òun ló lọlé ayé. Ẹ jẹ́ kí n wá lọ fúnra mi. Tí mo bá wá ọkọ mi lọ, màá lè tètè mú padà wá. Àmọ́ tí àwọn ọ̀rẹ́ rẹ̀ bá wá lọ, ìgbádùn ayé lè dà wọ́n láàmú, kán má lè tètè padà wá mọ́.
Omi dùn. Mo fẹ́ lọ ilé ayé.
Bẹ́ẹ̀ni.
Ilé ayé mà dùn. Ẹ mà ní fẹ́ padà wá mọ́.
Omi dùn. Màá gbà ẹ́ láàyè láti lọ mú ọkọ ẹ padà wá, Omírínú, níwọ̀n ìgbà tó jẹ́ pé wákàtí 3 péré la kù, ó dẹ̀ ti lọ tán. Kò sí nǹkan tó dúró sí ilé ayé. Mo gbà ẹ́ láàyè.
Olórí, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ kí n wá ọkọ mi lọ sí ibi tí wọ́n bí sí. Màá lè tètè mú padà wá.
Ọjà ní gbogbo àwa ná láyé.
Omi dùn. Mo gbà ẹ́ láàyè láti lọ sínú ẹbí ọkọ ẹ.
Fẹ́ni tó yé ọ̀run báyé. Ilé ayé yìí ọjà là wá.
Omírínú kò lọ bá mú ọmọ mi wálé. Àṣẹ́gun.
Kàkìyà mi sí ìyá.
Bó ṣe máa ń bẹ̀rẹ̀
Kèyí má kìkìkìkì náà sí níyà.
nígbà tí mo rán yín lọ sáyé, kó lọ nájà wá fún mi.
Kó ká.
Ó wà délé ayé tán. Ẹ wá jẹ́ kó padà mọ́. Ìyàwó ẹ̀ tún lọ bá láti lọ mú padà wá sáyé. Ìyẹn náà tún délé ayé. Ẹ tún ní lára. Ẹ̀yin ará ayé, ẹ kú àlejò. Mo ń bọ̀. Mo ń bọ̀ pẹ̀lú ọwọ́ agbára. Mo ń bọ̀ láti wá dà yín láàmú. Mo ń bọ̀ láti wá pa gbogbo ẹnikẹ́ni tó bá dí àwọn ọmọ mi lọ́wọ́.
Ní gbogbo wa. Oh, hey, ọlọ́jà ayé ní gbogbo wa. Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀. Ṣùgbọ́n bá a ti ń nájà wa ló yàtọ̀ o. Torí pé ọjà ní gbogbo àwa ná láyé.
Wait, wait. Èmi pẹ̀lú ejò wá.
Fẹ́ni tó yé ọ̀run báyé.
Àjọ ń fẹ́ra. Ó dé sọ fún mi gbogbo òrìn tó rìn yìí.
Ilé ayé yìí ọjà là wá ná ná ná. Kàkìyà mi sí ìyá. Kèyí má kìkìkìkì náà sí níyà.
Ọ̀rẹ́ mi, ọkọ ẹ try fún ẹ gan-an. Wá dúró ṣọ́ọ̀bù bàǹtàbàǹtà tó ṣe fún ẹ. Ìgbà tó júwèé bẹ̀rẹ̀ fún mi, mo wí pé ẹ́ ajé kò kalẹ̀. Ọ̀rẹ́ mi, mo bá a yọ̀. Ah, ó tiẹ̀ try.
Wo, o ṣé ọ̀rẹ́ mi, èmi náà kúkú mọ̀ irú ọkọ t'Ọlọ́run fún mi. Ọkọ alálùbáríkà ni, ọkọ téèyàn fi ń yangàn. Ṣé wàá rí àdúrà tí mo kàn ń gbà ní wípé k'Ọlọ́run jẹ́ ká bára wa kalẹ̀.
Ọ̀rẹ́ mi, ẹ má bára yín kalẹ̀.
Àmín o.
Àmì nǹkan tó wá ń kọ́ nínú mi nínú wípé lórí ẹ̀rọ ọmọ bí yìí ni mo fẹ́ kó try láti gbìyànjú kó tó di pé àwọn ará bíbá yìí kó má wàá dá wàhálà sí lágbàdà.
Àwọn wo nìyẹn?
Àwọn ẹbí ọkọ, of course.
Àwọn ẹbí ọkọ mi. Àdúrà náà lè máa gbà wípé kán má rárìn wa wò, àti pé kì í ṣe pé mi náà gbìyànjú o. Aspect tó wá fẹ́ kí n tún gbìyànjú sí, ó ní kò tí ì wá yé mi báyìí.
Ọ̀rẹ́ mi, ẹni tó bá kí ń wọ́ ọmọ kò kí ń sùn. Ẹni tó ń wojú Ọlọ́run ò kí ń sùn. Gbìyànjú tí mo dẹ̀ ń sọ, mo ní láti máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi, túbọ̀ gbìyànjú. Ìgbìyànjú ò tí tó.
Ó ṣé, èmi náà túbọ̀ try.
Ó better.
Thank you. Ó ṣé gan, ṣé ká máa mú.
Ìbà o ìbà, ìbà o ìbà, ìbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, ìbà àti ọjọ́, ìbà àti òòjù. Olúwẹ̀rí máa gbọ́jọ́. Yeye ọmọ ní gbọmọ o, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, ẹ bí ojú mi ṣe o. Arábìnrin, ilé ikú báyìí la ti ń jáwọ́ àrùn. Gbogbo nǹkan tó fẹ́ nígbèésí ayé rẹ lórí ọmọ, ó yá yá bẹ̀rẹ̀ sí ní tọrọ. Àwọn bàbá mi ò ṣiṣẹ́ rí, àwọn ìyá mi ò sì ṣiṣẹ́ rí. Ó yá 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 yá. Ilé ìwúre ló wà yìí. Fẹ́nu rẹ máa tọrọ, máa tọrọ.
Ìyá omi, ọmọ ni mo fẹ́ o.
Àṣẹ bẹ́ẹ̀.
Èmi náà mo Ibẹ̀ yìí gbọ́mọ Ilé bẹ́ẹ̀sìn o.
Àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀, àwọn ọ̀gá. Àwọn tó nílẹ̀ ń gbọ́.
Èmi àti bẹ́ẹ̀sìn kábàárà wa.
Àwọn onílẹ̀ ń gbọ́ o.
Èèyàn bí èṣù. Èṣù bí èèyàn
Àwọn ìyá máa ń gbọ́ o, wọ́n máa pàṣẹ sí o.
Èṣù gbé gbogbo ẹ̀ lọ. Ọmọ ọmọ ọmọ.
Ọlọ́mọ lòún fẹ́, ọlọ́mọ lòún fẹ́. Gbogbo ibikíbi tọ́mọ bá ti máa rọ̀gbà yíká lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, kò bá jókè, kò bá jágbede méjì ọ̀run òun ayé, kó sáà ti dọlọ́mọ láyé. Kọ́mọ sí o, ọ̀pọ̀ ní gbẹ̀yìn ẹ̀mọ̀, kọ́mọ rere kó gbẹ̀yìn rẹ̀, kọ́mọ sáà gbẹ̀yìn rẹ̀. Ẹjọ́ finú ṣoyún, ẹjọ́ fi ẹ̀yìn rẹ̀ kó fi gbọ́mọ pọ̀. Ẹjọ́ finú ṣoyún, ẹjọ́ fi ẹ̀yìn rẹ̀ kó fi gbọ́mọ pọ̀. Yèyé Ọ̀ṣun o, yèyé ọlọ́mọ yọyọyọ, ẹjọ́ finú ṣoyún o, ọmọ yẹyẹyẹyẹ báyìí ni kó máa dìrọ̀ ọmọ lárùn, kó máa dìrọ̀ ọmọ lọ́tún, kó máa dìrọ̀ ọmọ lọ́sì. Ọmọ alálùbáríkà èyí tí ò bá dọjọ́ ogbó, tí ò ní fojú sunkún wọn, tí ò sì ní
Orí mi jẹ́ ń bá wọn lọ́jà ire.
Ọmọ aláyọ̀ tọkàn rẹ̀ ó balẹ̀, òun ni ẹ fi fún o.
Ẹ̀dá mi jẹ́ ń bá wọn lọ́jà ire.
Yèyé Ọ̀ṣun o, yèyé Ọ̀ṣun o, Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòrè ayò.
Má jẹ́ ń kú tọmọtọmọ.
Arábìnrin, ìpèsè rẹ̀ ń kọ́.
Má jẹ́ ń kú tọkọtọkọ.
Ìhà yín láti lò ó. Ó yá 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 yá, lọ gbé wá, lọ gbé wá, lọ gbé wá. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Àìní pa Ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
Àdúrà rẹ̀ ó sì gbà.
Yeah, yes, darling. It's okay.
Torí pé ọlọ́jà ayé.
Oh, I can't seem to get this. I think I will have to come back for this. Hey, come, come, baby. Let me have the key. Okay, are you good?
Ní wákàtí.
Oh, darling. That's my baby.
Olúwa.
Are you cool?
Ah, kábíyèsí.
I don't know what is wrong with you.
Hello, madam.
Abẹ́ mi, sir.
Ẹ̀yin ni mo bá wí. Àlàáfíà ni fún yín. How are you, my boy? Good. Madam, bí mo ṣe ń lọ lẹ́ẹ̀kan, tí bá ní kí n lọ bẹ́ẹ̀, kò ní dára. Torí a rí inú ìran tí mi ò bá dẹ̀ jẹ́ fún yín, Ọlọ́run má jẹ́ kí ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kí ó di tèmi. Ẹ wo arábìnrin, ọmọ tó wà lọ́wọ́ yìí, ẹ jọ̀ọ́, ní ìgbàkigbà ẹ má ṣe anything birthday party or anything bí àkójọpọ̀ gẹ́gẹ́ bí ayẹyẹ torí ọmọ yìí, ẹ má ṣe rárá. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ, pàápàá jùlọ ní ìgbà tó bá pé ọmọ ọdún 3. Ẹ ṣe kí ni? Ẹ mú lò, ẹ mú lò.
Ẹ ṣe.
Ẹ dúró, ẹ dúró. Ah, Olúwa, ẹ ń ṣe iyèméjì. Ah, ìbá dára kí ẹ gbọ́rọ̀ Kò yẹ àbí ẹ ti ń ṣe iyèméjì? Ẹ má ṣe iyèméjì, torí ọ̀rọ̀ Olúwa Ọlọ́run alààyè, kò sí eléyìí tí ò ní ṣe aláìwá sí ìmúṣẹ. Má ṣe iyèméjì o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan, Alàgbà gbà.
Ẹ jọ̀ọ́.
Bọ̀rọ̀ yìí rú mi lójú torí látìgbà tí mo ti bí, wọ́n ti sọ fún mi pé tó bá ti pé ọmọ ọdún 3 kí n ṣe birthday alárinrin fún.
Rọ́bì Olúwa, ọba tí kì í peni fúnyà jẹ, kábíyèsí atóbi jùlọ bá. Ẹ má jẹ́ kí n tàn yín. Ṣe rí èyí tí wọ́n sọ fún yín yẹn pé tó bá ti di ọmọ ọdún 3 kẹ́ ṣe ayẹyẹ fún, wọ́n fẹ́ dọ́gbọ́n gbà padà lọ́wọ́ yín ni. Bẹ́ẹ̀ ni, torí àwọn ibi tí ẹ ti lọ gba ọmọ yìí, kábíyèsí, kì í ṣe ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tí ó yẹ, ṣùgbọ́n Olúwa Ọlọ́run alààyè tí ó ń peni tí kì í peni fún ìyà jẹ, ó ṣetán láti lè ra ẹ̀mí ọmọ yìí padà, torí títí Olúwa ni, Olúwa dẹ̀ ní í fi ṣe. Ẹ má ṣe, tí ẹ bá ṣe, wọ́n fẹ́ gba ọmọ yìí padà ní ọwọ́ yín ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ o.
Àmín, àmín, àmín.
Ẹ dìyẹn mú.
Ẹ ṣé.
Tẹ bá dẹ̀ rí ohunkóhun tó bá tún yàtọ̀, bóyá nǹkan kan bí nǹkan ṣẹlẹ̀, ẹ pè mí.
Okay.
Ọlọ́run á gbàdúrà fún yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ gba nọ́mbà mi.
Ẹ jẹ́ kí n gba nọ́mbà yín.
Àwọn aláìgbàgbọ́ wọn yóò ṣìnà, wọ́n kọ́ ṣẹ́ Olúwa.
Tó ẹ ṣé gan, pastor.
Ah, Olúwa ló ṣe.
Mo really appreciate pé wá gan.
Olúwa ṣe, Olúwa ṣe.
I'm very very grateful.
Olúwa ṣe o.
Ẹhẹ́n, pastor, ẹni ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ kan nínú ilé lẹ́ẹ̀kan.
Oh, tòótọ́ ni, tòótọ́ ni, tòótọ́ ni.
Okay.
Ah, kó má bàa sí ni. Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún ọmọ.
Okay.
Ṣe rí nígbà tá à ń ṣe gbogbo ayẹyẹ yẹn lọ, a mú mi rí wípé a gbọ́dọ̀ ṣe ètò àdúrà tí ó tọ́ ní kíákíá. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ o.
Ní kíákíá, Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ o. Ṣe rí lè ta ṣe fún Yọ̀mọ́lá lọ́jọ́ kìíní àná, kékeré ni o. This one is very very paramount. A ní láti ṣe, ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe dandan. And eléyìí dẹ̀ tún máa, ó máa ju titi ẹ̀gbọ́n ẹ̀ lọ. Ṣọ́rọ̀ mi ti yé yín mà? Pàápàá jùlọ, Olúwa, àwọn ọmọ méjèèjì, iṣẹ́ tá a máa ṣe ètò àdúrà yìí, a ní láti yà wọ́n. Ní yíyà tá a máa yà wọ́n, kí ìfẹ́ tí ó tọ́ àti tí ó yẹ gẹ́gẹ́ bí tẹ̀gbọ́n-tàbúrò kí ó lè wà láàárín wọn. Ṣé ọ̀rọ̀ mi yé yín?
Ah, ó yé mi, alàgbà.
Olúwa, ẹ ṣé, ẹ ṣé bàbá. Ẹ wo, ẹ má dẹjà o. It will be better we make it quick, as early as possible.
Alàgbà, mi ò tọrọ ilé lọ́wọ́ ẹnìkankan. Ìwọ wá tún ní ọ̀rọ̀ ẹlẹ́gbẹ́ ń bẹ̀.
Olúwa, ẹ wo, ṣe rí nǹkan tí mo sọ fún yín, kì í ṣe ti ara, títí ẹ̀mí ni. Ó yé Ọlọ́run, ó lè má yé àwa tí ó jẹ́ ènìyàn. Ṣọ́rọ̀ mi ti yé yín? Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ o.
Àmín o, ẹ ṣé, ẹ ṣé.
Ṣọ́rọ̀ mi ti yé yín? Kó má lọ jẹ́ wípé ìgbà tá a bá máa ṣe ayẹyẹ ńlá kan ní ọjọ́ iwájú ló máa di pé ẹ máa fà àwọn méjèèjì ṣàwátì. Ọlọ́run ní jẹ́ kẹ́ fojú sunkún ọmọ o.
Àmín o, ẹ ṣé.
Ẹ jèrè wọn o.
Àmín.
Àlórógun ìdààmú o. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àmọ́ ìyá wa, nígbà tí nǹkan dẹ̀ ti wá rí bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ ṣe wá padà lọ sọ́dọ̀ wòlíì tó ṣe àjò àwọn ọmọ ẹlẹ́gbẹ́ fún yín?
Actually, mo tiẹ̀ padà lọ. Wọ́n ti máa fi padà lọ síbẹ̀, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ti wó church yẹn pé because orí canal ló wà.
Ah.
And I try all my possible best, but it didn't work out. Mo try.
All right.
Mo try.
It's all right. It's all right. Pastor, ẹ jọ̀ọ́, ṣe rí, nítorí pé ẹ wà ń bí gan lọ́kàn èmi fúnra mi yìí ṣe balẹ̀. Kí ni nǹkan tá a lè ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí? Ṣé ṣọmọ mi náà ṣì ní ṣá?
Ẹ bàbá wa, kò sí wàhálà, ogun ti ṣẹ́.
Àmín Jésù.
Gbogbo ogun tó gbérí nínú ilé yìí ó ti di pẹ̀tẹ́lẹ̀.
Àmín Jésù.
Àmín Jésù.
Ẹ àdúrà náà ni.
Àmín.
With God all things are
All things are
Are
possible.
possible.
possible, yes.
Ṣé ti rí àwòrán ara ẹ̀ yìí?
Yes, Lord.
Àwòrán àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tó wà ní ayé tó wà lọ́hùn ni.
Jesus.
Àmọ́ pẹ̀lú Ọlọ́run ọba tá a sìn, pẹ̀lú agbára tó wà ní ọwọ́ mi tí Ọlọ́run fi fún mi, a máa dá padà, á di ọmọ yín.
Ah, thank you. Ah, ẹ ṣé.
Gbogbo ogun yìí kò wá ní gbérí mọ́ láyé.
Ah, amen, amen.
With God, all things are possible.
Possible.
Mo wá pa á láṣẹ ní orúkọ Ọlọ́run tí mo sìn, ní orúkọ Ọlọ́run tó ju ohun gbogbo lọ.
Amen.
Padà! Padà! Padà!
Ní gbogbo wa. Oh, hey,
Ìmọ́lẹ̀ ju òkùnkùn lọ. Òkùnkùn. Mama, ẹ fi lẹ̀sẹ̀ àní ẹ jókòó.
ní ṣùgbọ́n bá ti nájà wa ló yàtọ̀.
Gbogbo ohun tó ń ṣe ó máa wálẹ̀ lára ẹ̀.
Ṣùgbọ́n bá ti nájà wa ló yàtọ̀ o.
She is very much okay. Ó máa dìde tó bá yá.
Wọ́n ló máa tí ẹ jókòó, ìwọ náà kọ́ lọ dáadáa tó dá gbogbo ilé rẹ̀.
Ó máa dìde.
Ah!
Agbára Olúwa ló ń ṣiṣẹ́ nínú ẹ̀mí ẹ̀.
Kẹ́ni tó yé ọ̀run báyé, ilé ayé yìí ọjà là wá
Tó bá yá, á dìde.
Thank you, Pastor.
ná.
Ọlọ́run lògo yẹ.
Thank you, Pastor.
Ọlọ́run lọ́pẹ́ yẹ.
Thank you.
Kàkìyà mi sí ìyá.
Àmọ́ ẹ jẹ́ ká túbọ̀ máa súnmọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ máa gbà àwẹ̀.
Kèyí má kìkì náà sí ni a.
Ah, àti a máa bẹ̀rẹ̀ right away. A máa bẹ̀rẹ̀ àdúrà àti àwẹ̀ right away.
Kó bàbá ìwọ lọ̀rọ̀ wáyé.
I mean, see yourself.
Olúkúlùkù ló wálé ayé wa nàjà tirẹ̀.
Jídé, ó dẹ̀ sọ̀rọ̀ náà.
Kí ni nǹkan tó fẹ́ kí n sọ ọ́n sí?
Báwo ló máa ń ṣe báyìí náà? Ṣé nǹkan tá a jọ sọ tẹ́lẹ̀ lélẹ̀?
Èwo ni gbogbo eléyìí tẹ́ ń ṣe tẹ́ ń ta sọ̀rọ̀? I don't, what's the problem?
Wo, Báyọ̀, má jẹ́ ká prolong matter jù. Jẹ́ ká sọ́jú abẹ níkò. Àwọn àgbàlagbà náà sọ̀rọ̀, wọ́n ní pé ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Ṣé kò dẹ̀ sí bá ṣe máa bára wa ṣe nílé ayé tá à ní máa bára wa jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nítorí pé ahọ́n àtẹ̀yìn bọ́n ṣe close tó, wọ́n máa ń bára wọn jà. Tíjà bá ti wáyé láàárín ara wa báyìí, ẹ jẹ́ ká gbìyànjú ká parí ẹ̀ kó dẹ̀ tán síbẹ̀. Ṣùgbọ́n àwọn ìgbà kankan wà tó jẹ́ pé èèyàn kàn máa ń dédé ṣinú bí tó máa wá fi ṣìwà wù ńgbà mí àbí kó ṣì ọ̀rọ̀ sọ. Kò ń ṣe pé bóyá ó mọ̀ mọ́ o àbí nǹkan tó wù ú látọkàn ni. Ó lè jẹ́ pé àwọn ẹ̀mí kan ló ń tì láti ṣèṣekúṣe yẹn ńgbà yẹn, àbí ó ní nǹkan kan tó ń bother mind ẹ̀ tó fi ń ṣìwà wù ńgbà yẹn ni. So òun ló máa ń jẹ́ kéèyàn misbehave ní ìgbà míì. Ṣó get it báyẹn?
Ó mo get ẹ̀ pa. Nǹkan tí ò kọ̀ yé mi ni pé. Má bínú torí ò ń lọ, ò ń bọ̀, ò ń pa òwe, ń lo àwọn àyálò èdè Yorùbá tó kì í lò normally. So I don't understand. Oh, Shemi, I have nothing with you.
Okay, let me cut the long story short.
Fantastic.
Mo fẹ́ bẹ̀ on her behalf, gbogbo nǹkan tó ti ṣe fún ẹ pátápátá, please forgive her. Ṣó ti yẹ gbogbo bó ṣe fọ́ ẹ létí tó dá mi sí ẹ lára, gbogbo ọ̀rọ̀ burúkú tó ti sọ sí ẹ, please just let it go. Hmm? Just forgive and forget.
But kò ṣe mí nà.
Báyọ̀.
No, òótọ́ ni kò ṣe gbogbo nǹkan tí ìwọ mention yẹn tó sọ long forgotten. Èmi ti gbàgbé ẹ̀, mi ti rántí pé anything like that ṣẹlẹ̀. Kí èèyàn ò lè sọ̀rọ̀ jù kó má tún lọ jẹ̀gbá tí mi ń sìn.
Báyọ̀. Báyọ̀, àmọ́ nǹkan tọmọdé yìí ṣe fún ẹ.
Tọ́.
Tí gbogbo ẹ̀ bá tiẹ̀ kí n ṣojú wa, ẹyọ kan àbí méjì, ọjọ́ tó jẹ gbájú ń ta, ọjọ́ ti gbàgbé ni.
Ó wà ń bẹ̀.
Ọjọ́ tó fẹ́ bá sọ̀rọ̀ ń bíbá tó ní ṣé bíbí gbogbo wa wà sí i. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ tó bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀. Ó dẹ̀ ti gbà pé òun ṣẹ́ ẹ náà nìyẹn. Jọ wọlá ọ̀rẹ́ kó orí gbogbo bá ṣe jọ́ rìn bí family. Jọba ń dáríjì ọmọdé. Kò sí ọ̀rẹ́ ọ̀rẹ́.
Mo ti ní pé mo ti dáríjì ń
Sórí wíwá tó wá yìí, nǹkan méjì ló bá wa. Alákọ̀ọ́kọ́ ni pé òun fẹ́ kó dáríjì.
àti gbọ́.
Ó tún kún nǹkan kan rẹ̀.
Kí ló tún kù o?
Ó ní tó bá ti dáríjì, wọ́n pé òun ready láti fẹ́ ẹ.
Mo gbọ́.
Ẹ náà, ó náà ṣetán láti fẹ́ ẹ.
Fẹ́ ta ni?
Ìwọ of course Báyọ̀.
Ta ló fẹ́ fẹ́?
Bí nǹkan tá ń gbàdúrà nìyẹn.
Kí lẹ̀ ń gbà? Èmi ò wáyàwó. I'm not looking for a wife. Mi ì mọ̀gbà tí mo sọ bẹ́ẹ̀ fún mi ò ń pé mò ń wáyàwó. Mi ì wáyàwó.
Báyọ̀,
Gbogbo ìgbà yẹn ìgbà ìmọ̀ ni mi ò mọ nǹkan tí mò ń ṣe at all.
Báyọ̀, Báyọ̀, ìgbà ìmọ̀ kọ́kọ́ ń ṣe.
Mi ò wáyàwó, àmọ́ kí ló ń fìyàwó ṣe? Mi ò wáyàwó.
Báyọ̀, má bínú náà. Mo ń bẹ̀ ẹ́ ni. Mi ì mọ̀ọ́mọ̀ jọ, má bínú.
Ó ṣe mí náà. Ah, no, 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 ó ṣe mí. Ah, gbogbo nǹkan tó ṣe yẹn ó pọ̀, ó pọ̀. It was too much. I know, mo sunkún o. Yes, mo ké every day ni mo máa, in fact, everybody ló kọ́ máa bí mi pé kí ló ṣe, kí ló ṣe. Every day mo ń sunkún. Kí ni ẹ dùn mí, ó touch heart mi gan-an.
Má bínú. Ṣó ṣe nífẹ̀ẹ́ mi?
Gbogbo Gbogbo kíní yẹn ó dùn mí gan.
Bọ́yọ̀!
Ọ̀rọ̀ ó dùn mí gan. Ó dùn Báyọ̀. Ó dùn mí gan. Ó dùn mí.
Ó dùn ẹ́ gidi gan ni.
Ó dùn mí o. Ó dùn mí o.
Wàhálà yín pọ̀. Ẹ máa lọ lé yín sẹ́, kò sẹ́ni tó ń bá mi jáde bí ṣe wà yìí.
Ọ̀rẹ́, má yẹ kí n tó.
Ẹ Síbo?
Àjọ ń lọ ni. Ibi tẹ́ bá ń lọ ni, gbogbo ibi tẹ́ bá ti lọ báyìí, àjọ ń lọ ni.
Bójú náà sójú gan ò tì yín ni. Nígbà tẹ rí èèyàn ẹgbẹ́ yín tó mú ìyàwó tí ẹ̀dá nínú yín tó fẹ́ jáde lọ, tẹ́yìn náà lè ní fẹ́ tẹ̀lé wọn. Kí ni kí n pè yín tí bá débẹ̀? Ẹ No, kí ni kí n pè wọ́n?
So gbọ́n nǹkan tó sọ. No, so
Ewe, ok, ẹ mú position kan: driver, bodyguard, house boy. Èwo ń bẹ̀?
Oh, serious. So gbọ́n nǹkan tó sọ sí. Ó ní pé òun àtìyàwó fẹ́ jáde. Kò sọ pé òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ o. Ó ní òun àtìyàwó. Ó ti yọ wá kalẹ̀ sí, ó ti kún àtìyàwó ẹ̀.
Ó àwa náà lójú tì ní. Ẹ jọ, kí là ń tẹ̀ lóhun àtìyàwó ẹ̀ jáde lọ fún? Ẹ ṣàfẹ́ lọ ṣe kẹta ń dé mọ̀ràn ni.
Ìṣòrí bórí tiẹ̀ pé báyìí sí ẹ, àwọn three wise men.
Ẹ dúró, ọ̀rẹ́ ni gbogbo wa náà. Kó tó di pé ó marry, àṣẹ bí gbogbo àṣejọ máa ń jáde lélẹ̀. Èmi ò feel pé nǹkan kan bad nínú ẹ̀.
Ìgbà yẹn ní ẹja rẹ tó gbé lójókòó.
So o ṣe wá bá mi pọ̀ tẹ̀ síbẹ̀. Wọ́n tún lè tì Ẹ máa lọ lé yín, three wise men.
Ó má tiẹ̀ dá lóhùn. Ẹ tó sọ fáwọn náà ni pé ẹ jẹ́ káwa náà tètè kanra mọ́, káwa náà wá kàn ṣe, káwa náà tètè ní tiwa lẹ́gbẹ̀ẹ́. Ẹ wo, ìyẹn ò ṣe point. Ọ̀rẹ́, ṣó gbàgbé nǹkan tí a jọ sọ?
Kí ló ń try láti sọ ẹ? Ó ń tọrọ tó bá yẹ ọmọ alẹ́ mi máa ń tọrọ aṣọ lọ́wọ́ ẹ̀. Kí ló ń try láti sọ?
Èmi àtọrọ aṣọ? Èmi ò rò pé mi jọ̀wọ́, èmi àtọrọ aṣọ. Èmi ń jẹ́ kó yé ni pé ibi tó ń lọ kó bá mi ra aṣọ tí mo sọ bọ̀.
Kí ni ìyàtọ̀?
Ẹ máa lọ lójú tí ara dúró sí àwọn ti
Sọ́jà máa lọ.
Okay now. Wa Jídé, make pèmí later ọ̀ ká sọ sí yẹn.
Torí pé ọjà ní gbogbo àwa ná láyé, fẹ́ni tó yẹ ọ̀run báyé, ilé ayé yìí ọjà làwa ná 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 ná. Kàkìyà mi sí ìyá kèyí má kìkìkìkì náà sì níyà kó ká bàbá ìwọ lọ́rọ̀ wáyé. Olúkúlùkù ló wálé ayé wa nàjà tirẹ̀ màá sí iye. Àlọ́ olúkúlùkù ló wá sílé ayé wa nàjà tirẹ̀. Ọlọ́jà ayé ní gbogbo. Ọlọ́jà ayé ní gbogbo wa. Pàtí náà jà wá ló yàtọ̀tọ̀. Pàtí náà jà wá láyé ló yàtọ̀tọ̀. Àmọ́ orí mi jẹ́ ń bá wọn nájà ire. Ẹ̀dá mi jẹ́ ń bá wọn nájà ire. Má jẹ́ ń kú tọmọtọmọ. Má jẹ́ ń kú tọkọtọkọ. Má má jẹ́ ń kú tayataya. Kí n má wáyé àìnípa. Bẹ́jọ tó kọjá lórí àpáta tí ò nípa. Èdùmàrè mi ò fẹ́ dákúnjẹ́ nípa. Torí pé ọlọ́jà ayé ṣóhun ní gbogbo wa.